Nínú ìwé ìròyìn Punch ní kókó àkọ́kọ́ tọwọ́ mi yìí ló ti jáde wá. Àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, erin ó wọ agbègbè náà, ó sì ṣe ikú pa ẹnìkan o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ní ìròyìn yìí wà ó, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti ṣe àyẹ̀wò lórí owó kan, owó tùlùtùlù eléyìí tí ààrẹ Tinubu tún fẹ́ yá o. Owó ọ̀hún ti ṣe $560 million. Wọ́n ní láti fi ṣe àtúnṣe òpópónà Sokoto sí agbègbè Badagry. Wọ́n ní àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ni wọ́n ti ń sọ ọ̀rọ̀ tí wọ́n sì ti ń sọ̀rọ̀ tí wọ́n ti ń wò ó pé bó o láṣẹ bá a já lórí ọ̀rọ̀ tí yóò ní ṣe pẹ̀lú $560 million. Ìwé ìròyìn The Nation ló dìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó di kókó. Arákùnrin kan rèé tí ilé ẹjọ́ tí wọ́n fi ọ̀pá wọn ẹ̀wọ̀n fún un nítorí ìwà jìbìtì lílù, gbígbá aráàlú lójú, ọ̀jálẹ̀ onílé fi bọ́ tiẹ̀ lẹ́yìn àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án rèé o. Arákùnrin náà ló jẹ́ ẹni ọdún 37. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Punch náà ló Punch eléyìí níbi tí Aláàfin tìlú Ọ̀yọ́ tó ti ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kwara, tó sì ń sọ̀rọ̀ lórí bí wọn ètò ààbò bí ó ṣe pọ̀ sí o ní ẹnu ààlà ìpínlẹ̀ Kwara àti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti lè kojú àwọn agbésùmọ̀mí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch náà ni èmi náà rí kókó ìròyìn yìí tó jáde yìí o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC ṣáájú ètò ìdìbò kò mẹ́sì ọyọ. Ìwé ìròyìn Punch lójú síta.
Mi ò sí pẹ̀lú ẹgbẹ́ kankan o, Bala Muhammed ló sọ̀rọ̀ òun, tó sì ń sọ wípé òun ti di olóṣèlú olómìnira ara rẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Daily Post tó wà yẹn lèmi náà ti rí kókó yìí tó jáde wá. Àwọn ọmọ ogun ni wọ́n ya bo agbègbè kan tí àwọn ajínigbé tí wọ́n fi ara sinko sí, wọ́n sì gba àwọn tí wọ́n jí gbé, wọ́n gbà wọ́n kalẹ̀ ní ìpínlẹ̀ Sokoto. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Daily Post náà ló tún post ìròyìn eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti buwọ́ lu owó kan tó tó ₦353 million fún ìgbáradì ṣáájú ẹ̀kún omi eléyìí tí wọ́n ti pìyàmọ́ fún ọdún 2026. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ní kókó yìí ló ti jáde wá. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti mú afurasí kan tó jẹ́ pé òun ni wọ́n ní ó jẹ́ olórí wọn níbi iṣẹ́ burúkú àti ìwà ibi ẹran ara ènìyàn ni wọ́n ká mọ́ ọ lọ́wọ́ o. Wọ́n sì bá oríṣiríṣi àwọn nǹkan ìdágbẹ́ lọ́dọ̀ onítọ̀hún. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà lórí ọ̀rọ̀ owó tí ààrẹ Bọ́lá Tinubu fẹ́ yá o, owó tó ní ṣe tó tó $516 million. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní lórí owó tààrẹ ń béèrè. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Nínú ìwé ìròyìn Punch ọ̀hún lèmi náà rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ó ṣe o, ọmọ akẹ́kọ̀ọ́ fásitì OAU kan rèé níbi tó ti ń ṣe ìdánwò, níbẹ̀ ni ẹlẹ́mìí mà ti gbà á nínú yàrá ìdánwò gan ni pẹ̀lú. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà níbi tí ìròyìn náà ti sọ pé ẹni tí í ṣe mínísítà fún olúùlú lẹwa Àbújá, Nyesom Wike, wọ́n ní ló máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ NUT ní olúùlú lẹwa Àbújá lójúnà láti wọ́gi lé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti gùn lé. Ìwé ìròyìn The Nation lódì síta.
Pínre láàrẹ ìkan ò gbọ́dọ̀ jò kàn lọ́fà nílé ọlá ìlọmí. Ọ̀rọ̀ yìí gan ni àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń pè fún ìtẹ̀síwájú gbogbo wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n fi ń béèrè fún kí ipò agbára, ipò gómìnà kó wá sí agbègbè Òkè Ògùn. Across Nigeria News ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé agùnbánirọ̀ kan ni wọ́n máa lù dé ojú ikú ní ìpínlẹ̀ Benue láti ọwọ́ àwọn fìjìláńtẹ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ síta.
Àwọn kókó yìí àti kókó míì láwọn máa mú wá sétí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi yòówù.
Táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, àmọ́ ìkíni wá fún yín lẹ́ẹ̀kan sí o lórúkọ ọba akọ́dá ayé tó sọ wa, tó sọ ẹ̀mí wa dàsìkò yìí, tó pa wá mọ́, tó kà wáyé mọ́ àlàyé ọkàn. Ọgbọ́n kíla ní, bẹ́ẹ̀ ni òye kíla ní o. Ọgbọ́n orí wa ò gbé, ìmọ̀ wa ò gbé pẹ̀lú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pàtàkì ni wọ́n ti kú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì ni wọ́n ti lọ. Ẹ̀dá tó bá wà láyé, tó wà láàyè, kó fi ìfògo fún oníṣẹ́ ńlá. Ìdírè o tá a fi ń dúpẹ́ lórí ìgbé ayé ẹ̀yin olólùfẹ́ wa àti lórí ìgbé ayé àwa gan pẹ̀lú, wípé a lè máa gbóhùn sáfẹ́fẹ́, kẹ́yìn náà kẹ́ sì máa fetí ayọ̀ kẹ́ ẹ máa fi gbọ́ wa. Òní ọjọ́ Ẹtì, Ẹtì kò ní ìwọ ọ̀rọ̀ wa o. Àárẹ̀ bá ti ṣe àárọ̀ náà gbégbà, bẹ́ẹ̀ ni àní bá ráyé fọwọ́ tì í. Àbá èṣù ìmọ̀ọ́ta lórí ayé wa, kẹ́ni má ní àṣenibánidárò, àbá wọn yóò máa dẹ̀tì ní, àwa ó sì máa lọ sókè láṣẹ Ọlọ́run aláwùrábí. A ó máa lékè ní gbogbo ọ̀nà wa gbogbo, torí pé téńté báyìí nígbà ṣe lórí omi, àtàní máa ń lékè òrùlé, a ó máa lékè o. Ìkànnì alàlújá lè láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè òláwà. Níbẹ̀ la ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yùmùyùmù sí inú afẹ́fẹ́. Àdúró tipátipá bí ẹni akàn lérè, bí ẹni àfèrè kan ká má dé ìnà pẹnu abẹ́rẹ́ kiri. Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì CP 89.1 FM tá a fi kalẹ̀ sílùú Òkè Ò níjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtúkù ọdún látùpì òní náà, torí pé gbogbo ọjọ́ Jímà ọjọ́ ọdún ni. A kú ọdún òní o, ẹ̀mí wa tó ṣe òní lágbára Ọlọ́run yóò ṣe léyìí tó ń bọ̀. Òní wá tún ní ọjọ́ Ẹtì tó gbẹ̀yìn nínú oṣù kẹrin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Òní ló gbẹ̀yìn àbí?
Òní ló gbẹ̀yìn, òní ní Friday, last Friday. Nígbà tó bá di ijọ́ 8 ní ọjọ́ kìíní oṣù karùn-ún, lágbára Ọlọ́run, ẹ̀mí wo ṣe ọ̀pọ̀ ẹ̀bọ́gò tí ń jẹ́ ti Ọlọ́run. Ọdún yìí náà tún ti ń lọ nìyẹn. Ìwọ tó bá ti ní plan wípé bóyá o fẹ́ ṣe nǹkan ní first quarter tó ò rí ṣe, má rí lẹ́ǹtì, o má sùn o. Àkókò rèé láti tara rẹ jí. Má dúró wò ó, ṣòrórùn tó sì wà lókè yìí ó tó aṣọ gbẹ. Lágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣẹ̀mí wa o. Ìtúró Olúwa ọmọ Adéníjì lórúkọ tèmi. Ẹ̀yìn aráalé, àkèyìn kò jùmọ̀ ń bẹ̀ o.
Tó ẹ kú ojúmọ́. Káwọn náà ìròyìn ọ̀hún náà lóko, torí wípé tá a bá ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe. Ìkan tẹ̀ ríhun gbogbo ìgbà ni wọ́n máa ń mọlé tiwọn, wọ́n máa túnlé ọ̀hún ṣe ni. Ìkan wọn kì í tijú àmọ́lé, ìran ìrùn wọn èyí tijú à ń yẹ̀nà, alápàǹdẹ̀dẹ̀ wọn èyí tijú à ń mọ ògiri ní ìta gbangba. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá, tó ń ṣàlàyé báyìí wípé àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ṣàdédé rí erin. Erin ọ̀hún ó sì ṣe ìkọlù sí àwọn tí wọ́n ṣe pẹ̀kínpẹ̀kí rẹ̀. Ọ̀kan nínú wọn ó jọ́lọ́rùn nípè, nígbà tí èkejì tó di àwátì o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá bí wọ́n ṣe fi ìdí ìròyìn yìí bí wọ́n ṣe fi múlẹ̀, ẹnìkan ni wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé onítọ̀hún ní erin lákàtàbú abetísagada ó ṣe ìkọlù sí ẹni ọ̀hún ní agbègbè kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìnàyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ará agbègbè Ìnàyìn ni wọ́n ní erin ọ̀hún ó yọ sí wọn o ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ọjọ́bọ̀ àná. Nígbà tí erin ọ̀hún tó ṣàdédé yọ sí wọn ni wọ́n sọ wípé ó ṣe ìkọlù sí arákùnrin kan, nígbà tí ẹnì kejì tí erin yìí jọ ṣe pẹ̀kínpẹ̀kí wọn tí onítọ̀hún tó sì di àwátì. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, òun ló fi ọ̀rọ̀ yìí léde, tó sì ṣàlàyé wípé ní kété tí àwọn bẹ̀rẹ̀ sí ní gba oríṣiríṣi ìpè ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n sọ fún àwọn òṣìṣẹ́ wọn pẹ̀lú àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn ẹlẹ́ṣọ́ aláàbò míì wípé kí wọ́n ó tètè lọ síbi tí wọ́n ti rí erin yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fi àtẹ̀jáde náà síta wípé ní àná ọjọ́ 23 oṣù kẹrin, ìyẹn ọjọ́bọ̀ àná, ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀, nígbà tí àwọn ará agbègbè Ìnàyìn tí wọ́n rí erin, tí erin ọ̀hún tó sì yọjú sí àwọn kan o. Ẹni tí wọ́n ní ó yọjú sí yìí ni wọ́n ní ó ṣe ìkọlù sí. Nígbà tí ó ṣe ìkọlù sí ẹni náà, wọ́n ní ó jọ́lọ́rùn nípè. Orúkọ ẹni ọ̀hún ni wọ́n pè ní Ibrahim Tijani, ẹni ọdún 55. Ẹnì kejì tí wọ́n ní ó yọjú sí Tí onítọ̀hún tó sì di àwátì báyìí, Alhaji Mohammed Bingi, ẹni 50 ọdún, wọ́n ní ẹni tó ṣe pẹ̀kínpẹ̀kí ọlọ́jọ́ rẹ̀ láti ọwọ́ ìkọlù erin yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn àpapọ̀ èyí tó wà ní ìlú Ìwéré Ilé fún àyẹ̀wò àti kí wọ́n ó pa á mọ́ níbẹ̀ o. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n fi àtẹ̀jáde léde fún gbogbo àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ àwọn ènìyàn ní agbègbè ìnà yìí, wípé kí wọ́n farabalẹ̀, iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́. Àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n ti kó wọn lọ síbẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde, ẹ lọ mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ẹgbẹ́ òṣèlú ADC ti bẹnu àtẹ́lu owó tùlùtùlù kan tí ààrẹ Tinubu tún fẹ́ yá o. Owó ọ̀hún tó jẹ́ $560 million, wọ́n ní òun lówó tí ààrẹ tún fẹ́ yá lójúnà láti kọ́ òpópónà Sokoto sí Badagry. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC, the African Democratic Congress, ni wọ́n ti bu ẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu lórí bí ó tún ṣe ń béèrè láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà wípé kí wọ́n fún òun ní owó ìyáwó tí í ṣe $516 million. Wọ́n ní lójúnà láti fi tún òpópónà Sokoto sí Badagry ṣe o. Wọ́n ní àwọn ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n bá takò ọ̀rọ̀ yìí, wọ́n sì ní àá ìnákúnà lélẹ́yìí tẹ̀sí ń fi wá sínú gbèsè gọbọi. Eléyìí ló jẹ jáde nínú àtẹ̀jáde tí wọ́n fi ṣọwọ́ ní àná ọjọ́bọ̀ Thursday, tí wọ́n sì buwọ́lù láti ọwọ́ alága ẹgbẹ́ òṣèlú ADC yún alága fún àwọn amòfin ẹgbẹ́ òṣèlú ADC Nkole Nena Nkeje tó wá láti South East àti Segus láti apá South South, Àjàgbé H láti South West, Sakari Muhammed North Central, Koko Shehu láti North West àti Magari Bello láti North East. Wọ́n ní àwọn amòfin gbogbo wọn ni wọ́n máa panupọ̀ tí wọ́n sì sọ wípé owó kí ni wọ́n ní ẹ tiẹ̀ wá ń ṣòwò yíyá, ẹ wá tí ń fọwọ́ yẹpẹrẹ mú kinní ọ̀hún lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ sókè tí wọ́n sì ń sọ wípé ọgbọ́n àti kówó jẹ òun náà nù lábẹ́ ìṣèjọba eléyìí tó wà lóróyè báyìí, torí wípé owó tùlùtùlù eléyìí tí ààrẹ Tinubu tún béèrè fún o ti ṣe ₦560 million láti fi kọ́ òpópónà Sokoto sí Badagry. Nínú ọ̀rọ̀ ààrẹ, ààrẹ ló ti sọ̀rọ̀ wípé ọ̀nà ọ̀hún ó ní yóò túbọ̀ jẹ́ kí ètò ọrọ̀ ajé kó túbọ̀ ṣe dáadáa o ní àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Èkó. Gbogbo àwọn ọ̀nà ó ní yóò já mọ́ra ara wọn o, tí ó sì jẹ́ kí nǹkan kó túbọ̀ rọ̀ṣọ̀mù ju ti tẹ́lẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti bẹnu àtẹ́lù ọ̀rọ̀ ọ̀hún, ni wọ́n ní owó tí ààrẹ fẹ́ yá yóò ti pọ̀ jù. Wọ́n ní ó ti pọ̀ jù fún owó tí ààrẹ ń béèrè yìí. Owó tí wọ́n ní $560 million dọ́là ní o, owó ilẹ̀ òkèèrè ni wọ́n sì ń sọ̀rọ̀. Wọ́n ní kí ló dé, owó ọ̀hún ó ti pọ̀ jù. Àwọn ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n wá bẹnu àtẹ́lù ọ̀rọ̀ owó ọ̀hún, tí wọ́n sì sọ wípé ìnákùná àti ọgbọ́n àti kówó jẹ, wọ́n ní òun lọ̀rọ̀ ọ̀hún. Èmi kọ́ mo sọ ọ́, ẹgbẹ́ òṣèlú ADC, àwọn tí wọ́n jẹ́ amòfin nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì kẹhùn sọ̀rọ̀. Wọ́n kẹhùn síta wípé owó tí ààrẹ ń béèrè fún tí ṣe $560 million, wọ́n ní owó ọ̀hún ó ti pọ̀ jù. Ẹ̀yin méjì rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn títí ọwọ́ mi yìí náà ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí. Ṣe bí ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan ṣoṣo ní tolóhùn, àti wípé o àkàrà yóò padà tú epo fún gbogbo ẹni tó bá ti ní ìwà ìbàjẹ́ lọ́wọ́. Arákùnrin kan rèé tí ilé ẹjọ́ wọ́n gba mọ́gbàgà o, yóò sì fi aṣọ péńpé roko ọba fún odidi ọdún 37 pẹ̀lú iṣẹ́ àṣekára. Ó lu àwọn ènìyàn ní jìbìtì ní owó tó tó mílíọ̀nù 29 náírà ní ìpínlẹ̀ Yobe ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ti ṣẹlẹ̀. Ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Yobe ní Damaturu ni wọ́n ti rán arákùnrin kan lọ sí ọgbà atúnirọ̀ fún odidi ọdún 37 pẹ̀lú iṣẹ́ àṣekára, yóò sì máa fi aṣọ pépé roko ọba títí ọdún náà yóò fi pé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, arákùnrin ọ̀hún ni wọ́n pe orúkọ rẹ̀ ní Sodiq Abubakar tó jẹ́ ẹni ọdún 37. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, wọ́n ní Ọdún 37 òun náà ni yóò fi fi aṣọ péńpé roko ọba, nítorí wípé ó lu àwọn èèyàn ní jìbìtì owó tó lé díẹ̀ ní 29 mílíọ̀nù náírà. Adájọ́ ló gbé ìdájọ́ yìí kalẹ̀ lánàá òde yìí, Ọjọ́bọ̀, níwájú adájọ́ Láwù Láńwá. Òun ni ó gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ gẹ́gẹ́ bí àtẹ̀jáde kan èyí tí àwọn àjọ amúnimádàá EFCC tí wọ́n fi sí ojú òpó ayélujára wọn láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ wípé gbogbo ẹni tí bá ń hùwà ìbàjẹ́, bó ṣe lè wù kó pẹ́ títí tí tó, ọwọ́ yóò padà tẹ̀ ẹ́ tí ò bá jáwọ́, òkè tí ó padà bórù mọ́ lọ́wọ́ tólúwó tí onítọ̀hún yóò sì jó lamba pa ní iwájú òfin. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n sọ wípé wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin ọ̀hún ní Màídúgùrí ni wọ́n ti fi páńpẹ́ ọba mú o. Àwọn àjọ tó ń rí sí ìnákùná owó àti ká máa lu àwọn ènìyàn ní jìbìtì ni wọ́n fi páńpẹ́ ọba mú, tí wọ́n sì taari rẹ̀ lọ sí ìpínlẹ̀ Yobe láti lọ ṣe ìgbẹ́jọ́. Ìgbà tí adájọ́ Láwù Láńwá tó bẹ̀rẹ̀ sí ní dájọ́, ó gbé ẹjọ́ lọ́tún, ó gbé ẹjọ́ lósì, ó sì sí ìwé òfin, ó tún sí àwọn ìwé míì tí wọ́n fi sí iwájú rẹ̀ láti mọ irú ìyà tó tọ́ tí yóò jẹ arákùnrin ọ̀hún. Ó bá fi gègé lu yín kékéńkéké, ó ní ìdájọ́ mi rèé: ìwọ arákùnrin Sodiq Abubakar, ó ti ta ṣàgẹ̀rẹ̀ àti wípé ó ti jáyò pa. Fún ìdí èyí, máa lọ sí inú ọgbà túnirọ kó fi aṣọ péńpé roko ọba fún odidi ọdún 37. Ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló kọ, ẹ lọ́mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Punch náà ló Punch eléyìí síta níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé Aláàfin ti ìlú Ọ̀yọ́ ló ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kwara lójúnà láti lè jẹ́ kí ètò ààbò kó túbọ̀ fẹsẹ̀ rinlẹ̀ ní àwọn ẹnu ìloro. Ó ní láti tako àwọn agbésùmọ̀mí. Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, lọ́jọ́bọ̀ Thursday òun ni ó mà ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ eléyìí tó lágbára, eléyìí tó bá gbà mu àti eléyìí tó ṣe darí káàkiri àwọn agbègbè láti lè lójúnà láti lè lé àwọn agbésùmọ̀mí àti àwọn oníṣẹ́ ibi tó ń dúnkokò máwọn elétò ààbò jìnnà. Ọba Ọ̀wọ́adé ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kwara, Gómìnà Abdulrahman Abdulrasaq, nílùú Ìlọrin. Níbẹ̀ lórí adé náà tí wọ́n ti ń sọ̀rọ̀ lórí pàtàkì ètò ààbò láàrin àwọn agbègbè àti àwọn olórí àwọn adarí ìjọba. Ó ní ẹ wò ó, kò sí nǹkan kan eléyìí tó wà bẹ̀ ju wípé kí ìjọba àti àwọn ọba kí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ kí ètò ààbò kó bá lè fẹsẹ̀ rinlẹ̀. Ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ adarí fọ̀rọ̀ ròyìn àti ìlanilọ́yẹ̀ àwọn aráàlú, Bọ̀dé Dúrójàyé. Níbẹ̀ ni Aláàfin ti sọ ọ́ lóhùn òkè wípé ó yẹ kí ìfọwọ́sowọ́pọ̀ wà láàrin àwọn ìjọba àti àwọn ọba aláyé láti lè rí wípé wọ́n lé àwọn kọ̀lọ̀rọ̀sí kúrò láwọn agbègbè kéréje àti láwọn ẹnu ìloro gbogbo. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní ètò ààbò gbọ́dọ̀ wà láwọn ìlú kéréje káàkiri wọn ni tó sì yẹ kí àwọn eléṣọ́ aláàbò kí wọ́n gbajúmọ̀. Ó ní ìjọba ni wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti rí i dájú wípé ètò ààbò ó fẹsẹ̀ rinlẹ̀. Ó ní kí ètò ààbò yìí kó sì yé máa dúnkokò mọ́ ẹ̀mí àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ọba àlàyé ọ̀hún bó ṣe sọ tó sì ń sọ, ó ní hàn gbangba gbangba wípé ìbáṣepọ̀ àti ìbáraẹnisọ̀rọ̀, ó ní ẹ wò ó, tí ó bá ń lọ déédéé tó ń lọ lóòrèkóòrè àti àwọn ọba aládé, ó ní yóò jẹ́ kí àwọn aráàlú túbọ̀ ní ìgbàgbọ́ nínú àwọn ènìyàn àti nínú àwọn aláṣẹ. Ó ní eléyìí yóò dín ìbẹ̀rù kù, yóò sì dín ìgbójó kù, yóò di àṣìgbọ́ ọ̀rọ̀ yóò dínkù. Eléyìí yóò sì ṣàpẹẹrẹ wípé ìjọba òun ni wọ́n wà lẹ́yìn wá níbi gbogbo nǹkan. Gẹ́gẹ́ bí Ọ̀wọ́adé bó ṣe tẹ̀wájú, ó ní níbi tí agbègbè tó bá jẹ́ wípé wọ́n ń gbọ́rọ̀ tó yẹ lásìkò tí wọ́n sì ń tẹ̀lé, ó ní ẹ mọ̀ wípé ìbẹ̀rù gbojo yóò dínkù. Ó ní ìbẹ̀rù yóò tiẹ̀ sá sẹ́yìn ni. Ọba àlàyé yìí ló wá tẹ̀wájú tó sì ń rọ̀ wípé ẹ wò ó, kí ìbáṣepọ̀ tó dánmọ́rán àti eléyìí tó múnádóko kó wà láàrin ìjọba àti àwọn orí adé gbogbo. Ó ní ẹ wò ó, wọ́n lè máa fúnra wọn ní àwọn ìròyìn eléyìí tó yẹ lásìkò láti mú ewu kù àti láti mú kí jìnnìjìnnì kí ó dínkù. Ó.
Ó ní yóò sì tún mú kí àṣìgbọ́ kí ó dínkù ní àwọn agbègbè gbogbo. Ọba Aláàfin tìlú Ọ̀yọ́ òun ló wá sọ̀rọ̀ tó sì sọ wípé òun dúró láàrin agbègbè àwọn Yorùbá ní ìpínlẹ̀ ọ̀hún, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa yìí. Ó ní ẹ wò ó, òun o bóun ṣe wà yìí, àwọn ó túbọ̀ ṣiṣẹ́ láti lè rí wípé àwọn kọ̀lọ̀rọ̀ sí wọn wá gba ilé àwọn bàbá wọn. Ó ní àwọn agbésùmọ̀mí yìí, a gbọ́dọ̀ dá wọn lọ́wọ́ kọ́ láti máa lọ sí oko àti ọjà àti ibi tí àwọn èèyàn ti ń jọ́sìn àbí ibi tí àwọn èèyàn ti rí owó ojoojúmọ́ wọn. Gẹ́gẹ́ bí ó ṣe fi kún, Aláàfin ti ìlú Ọ̀yọ́ ni ó wá ń sọ̀rọ̀ tí ó sì ń sọ̀rọ̀ fún gómìnà ìpínlẹ̀ Kwara. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ kí àlàáfíà àti ètò ààbò kó bá lè fẹsẹ̀ rinlẹ̀ ní ìpínlẹ̀ méjèèjì. Ọ̀rọ̀ tó sọ ó wà ń bẹ̀ o. Bẹ́ẹ̀ sì ni Ọ̀wọ́adé ó tún ṣàbẹ̀wò sí Ṣàó àti agbègbè Jẹ́bà lásìkò ìní rẹ̀, níbi tí àwọn ará àdúgbò tí wọ́n ti tẹ́wọ́ gba kábíyèsí náà. Ẹ̀yin fẹ́ ṣèrè ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Pínre láàrin ìkan gbọ́dọ̀ jù kan lọ́fà. Òun ni àwọn ẹgbẹ́ tó ń pè fún ìlọsíwájú àti ìdàgbàsókè gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ ni wọ́n fi awo ọ̀rọ̀ ọ̀hún dá, ni wọ́n fi ní kí ọwọ́ kó yí ọwọ́ padà, kí ipò gómìnà kó wá sí agbègbè Òkè Ògùn ní ọdún 2027. Àwọn ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ Ẹgbẹ́ Àjọṣepọ̀ fún Ìtẹ̀síwájú Gbogbo Wa ni wọ́n ti ké sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, àwọn alọ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fi mọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé o kí ìpín dọ́gbandọ́gba, àìfi ẹjọ́ ṣègbè àti àìfigbá kan bọ̀ kan nínú bí igbá oko, àìtẹ ẹ̀tọ́ ará agbègbè yòókù mọ́lẹ̀ èyí tó ti ń wáyé láti ọjọ́ yìí wá kó wá sópin. Nínú ọ̀rọ̀ wọn èyí tí wọ́n jẹ́ kí àwọn oníwèé ìròyìn kí wọ́n mọ̀, tí ìwé ìròyìn Across Nigeria News tó sì yọ ìròyìn ọ̀hún jáde bọ̀m̀bọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ wípé nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀, á mójútó ni. Ìdí rèé tí wọ́n fi ké sí àwọn oníwèé ìròyìn káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kí gbogbo àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ dájú wípé àsìkò ti tó báyìí o kí agbègbè Òkè Ògùn kó ṣe gómìnà. Nínú ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ náà èyí tí alága wọn, amójú ẹ̀rọ Dáúdà Ọláìfá, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ níwájú ogunlọ́gọ̀ àwọn oníwèé ìròyìn tí wọ́n péjọ ọ̀hún wípé ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin oníwèé ìròyìn àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ rere, láti ọdún 1979 ní ipò gómìnà ló ti wà ní ìlú Ìbàdàn, tó sì jẹ́ wípé kò sí àwọn agbègbè yòókù tí wọ́n gbóòórùn kínní ọ̀hún ní ọ̀rọ̀ ọ̀hún bá dé o. Ó ṣàlàyé síwájú sí wípé agbègbè Òkè Ògùn, Ìbàràpá, Ọ̀yọ́, Ògbómọ̀ṣọ́ wọn ò gbóòórùn kínní yìí, tó sì jẹ́ wípé ìpín dọ́gbandọ́gba ló yẹ kó wà nínú ètò ìṣèjọba àwa ara wa láti jẹ́ kí kinní ọ̀hún kó di pínre láàrin ọ̀kan gbọ́dọ̀ jù kan lọ́fà nílé Ọlálọ́mí. Nínú ọ̀rọ̀ alága náà, ó tún tẹ̀síwájú pé láìpẹ́ yìí ni Sẹ́nẹ́tọ̀ Sharafadeen Abiodun Alli ló wá sí agbègbè Òkè Ògùn, tó sì ní kí àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn kí wọ́n ó tún dúró díẹ̀ sí i. Ọláìfá ó ṣàpèjúwe ọ̀rọ̀ náà bí èyí tó jẹ́ wípé kò sí òtítọ́ nínú rẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé kí bàbá kó dá sí ọ̀rọ̀ náà, nítorí wípé ó ti pẹ́ jù. Àwọn agbègbè yòókù náà wọ́n ní àwọn ọmọ torí wọn pé bí orí àṣàrùn tí wọ́n lè di ipò náà mú. Bẹ́ẹ̀ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú káàkiri orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, pẹ̀lú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, àti àwọn ẹgbẹ́ òṣèlú yòókù wípé kí wọ́n gbé ìpín dọ́gbandọ́gba lọ́wọ́ láti fún ọmọ agbègbè Òkè Ògùn ní tíkẹ́ẹ̀tì, láti fún ní àǹfààní kó lè díje kó sì wọlé ní ọdún 2027. Ìwé ìròyìn Across Nigeria News ó kọ ìròyìn náà, ó gùn rẹpẹtẹ. Ẹ fẹ́ wò ó, ẹ lọ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà, níbi tí Wike tó ti bá àwọn àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn olùkọ́ sọ̀rọ̀ ní olúùlú lẹ́wà Àbújá látàrí ìyanṣẹ́lódì eléyìí tí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n gùn lé o. Ẹni tí í ṣe mínísítà fún olúùlú lẹ́wà Àbújá, Nyesom Wike ló mà ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àgbáríjọpọ̀ àwọn olùkọ́ ní olúùlú lẹwa Àbújá ní àná gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ láti fòpin sí ìyanṣẹ́lódì eléyìí tí àwọn àjọ ọ̀hún tí wọ́n ti gùn lé. Wike ló sọ wípé àwọn àjọ NUT yìí ni ó sọ wípé wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì tipẹ́ ò, tó sì sọ pé ìdí ẹ̀ rèé tóun fi dá sí ó nítorí wípé kí àwọn ọmọ kéékèèké tí wọ́n ń lọ síléèwé kí wọ́n má bàa jìyà ni òun ṣe dá sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí mínísítà ọ̀hún tó sọ. Níbẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé lórí owó oṣù àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ó ní àti àwọn owó tó jẹ́ àwọn àjẹmọ́nú wọn gbogbo, ó ní òun gangan ló mà jẹ́ ojúṣe àwọn tí ó wà ní agbègbè ọ̀hún, àwọn tó ń darí agbègbè ọ̀hún. Mínísítà náà ló wá sọ̀rọ̀ ọ̀hún sókè tó sì sọ wípé kí ìṣòro ọ̀hún kó má bàa di ohun tó ń ṣe lómọ́lómọ́, ìṣe lòun má ti gbé àwọn ìgbìmọ̀ dìde ní ìgbà kejì, ìgbà kẹta láti ṣèpàdé kí wọ́n sì mọ̀ kí ni ìṣòro gan-an ní pàtó, bó o ní nǹkan ṣe ń lọ. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tóun ń gbé dìde kò sí ìkankan tó mà tí ì lè sọ wípé nǹkan báyìí ni. Ṣùgbọ́n bí mínísítà ọ̀hún ṣe dá sí tí wọ́n sì ṣèpàdé tí wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ wípé kí ló ń ṣẹlẹ̀, bó o la ṣe lè ṣe é. Ẹni tí í ṣe Wike, mínísítà ọ̀hún ló wá sọ̀rọ̀ wípé ẹ wò, ìgbésẹ̀ lójú ẹsẹ̀ yóò wáyé lélẹ́yìí o, wípé nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wọn ò fẹ́ kí àwọn ọmọ máa jókòó sílé kí ó sì lọ ṣe àkóbá fún ètò ẹ̀kọ́ wọn. Mínísítà fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn àjọ NUT ní olúùlú lẹwa Àbújá lánàá tí wọ́n sì sọ̀rọ̀ lójúnà láti ṣẹ́gi lé ìyanṣẹ́lódì eléyìí tí wọ́n ti gùn lé. Ẹ̀yin fẹ́ ṣẹ̀rí ẹ̀ lọ sínú ìwé ìròyìn The Nation kí lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Jẹ́ ká dé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, à ń padà bọ̀ wá o, ẹ kú kalẹ̀. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Rala Ventures wọ́n ń fi àsìkò yìí wọ́n fi ń tó gbogbo àwọn ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀ létí wípé àwọn wà ní ìlú Ìṣẹ́yìn báyìí báyìí lónìí ọjọ́ Ẹtì, ọjọ́ Àbámẹ́ta ọ̀la àti ọjọ́ ìsinmi ọjọ́ Sunday ní ọ̀túnla fún gbogbo àwọn ènìyàn wa tí wọ́n fẹ́ lo máṣíìnì ní iléeṣẹ́ Rala Ventures. Máṣíìnì náà ni ó ń ṣe àyẹ̀wò oríkèéríkèé ara, bẹ́ẹ̀ ni ó na kaṣin apá, ó na tẹsẹ̀, ó na àgóóró ẹ̀yìn, kẹ́nìyàn kó má lè dìde bó ṣe tọ́ tàbí kó má lè rìn tàbí kó má lè dúró pẹ́ títí. Wọ́n ní kẹ́ ẹ wá, kẹ́ ẹ máa bọ̀ wá, kẹ́ ẹ wá ṣe àmúlò máṣíìnì òyìnbó yìí kó bá yín wá ojútùú àti ọ̀nà àbáyọ sí àwọn kùdìẹ̀kudiẹ kan tó ń bá yín fínra nínú àgọ́ ara ẹni. Wọ́n ní ilẹ̀kùnlé àwọn sì ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó sì sín kalẹ̀ gbáyàwó fún gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkèwà àti agbègbè rẹ̀ tí wọ́n bá fẹ́ ra oògùn ní iléeṣẹ́ wọn. Ẹ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ní iléeṣẹ́ Ralac Ventures tó wà ní ìlú Òkèhò. Alhaji Àbọ̀lọ́rẹ́, gbogbo ọjọ́ àbá gbogbo ọjọ́bọ̀ yìí tó bá ti kẹ́yìn oṣù ni wọ́n fi wà ní ìlú Àgọ́ Ààrẹ àti ọjọ́ Jímọ̀ tó kẹ́yìn oṣù ni wọ́n fi wà ní ìlú Àgọ́ Ààrẹ. Ìyẹn ni wípé ẹ máa lọ sí ìlú Àgọ́ Ààrẹ ní àwọn ọjọ́ tí mo ti dárúkọ yìí. Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè-Ò ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá ní gáràjì ìlú Ìṣẹ́yìn èyí tó wà ní àdúgbò Òlèlè. Ẹ̀ka iléeṣẹ́ wọn míì ó wà ní ìlú Àgọ́ Ààrẹ. Ẹ̀yin fẹ́ jẹ́ alágbàtà, ẹ fẹ́ pè wọ́n, ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sọ́dọ̀ wọn: 09027249106, 09027249106 tàbí 09063822370. Ìgbà ìgbádùn ọmọnìyàn ló jẹ́ iléeṣẹ́ Ralac Ventures lógún.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Lórúkọ gbogbo ìgbìmọ̀ Yẹ̀yẹ́ tó gẹ́ PDP ti ìjọba ìbílẹ̀ Kájọlà ní a fi ń kéde pé ìpàdé wa yóò bẹ̀rẹ̀ ní déédéé agogo 5 ìrọ̀lẹ́ níbi tí ìpàdé wa ti máa ń wáyé. Gbogbo ọmọ ẹgbẹ́ Yẹ̀yẹ́ tó gẹ́ pátápátá la pè kí ẹ sì má ṣe ṣe aláìwá. Ẹgbẹ́ wa ò ní dàrú o. Yẹ̀yẹ́ tó gẹ́ PDP níjọba ìbílẹ̀ Kájọlà yóò máa tẹ̀síwájú. Gbogbo ọmọ ẹgbẹ́ la pè wípé kí ẹ wá síbi ìpàdé náà tí a ti pe àmọ́ fún aago 5 ìrọ̀lẹ́ níbi tí ó ti máa ń wáyé, tí a sì ń sọ fún gbogbo yín pé ẹ wá o, ẹ má ṣe ṣe aláìwá síbi ìpàdé ọ̀hún.
Kí ẹgbẹ́ kó lè tẹ̀síwájú, kí ìdàgbàsókè kó sì lè bá ẹgbẹ́ náà lápapọ̀. Olùkéde, gbogbo ìgbìmọ̀ Yẹ̀yẹ́tógẹ́ PDP níjọba ìbílẹ̀ Kájọlà ló ń kéde wípé ìpàdé ẹgbẹ́ Yẹ̀yẹ́tógẹ́, ẹ má ṣe ṣe aláìwá.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King, wọ́n lo àsìkò yìí láti jẹ́ kí gbogbo àwọn ènìyàn wa ní ìlú Òkè O àti gbogbo ìlú tó yí ìlú Òkè O ká, wọ́n ní àwọn solar lọ́lọ́kan òjọ̀kan ó tún ti sọdọ̀ sí iléeṣẹ́ àwọn. Wọ́n ní ẹ máa bọ̀ wá kẹ́ ẹ wá ra solar ní ẹ̀dínwó, ẹ ó sì lò ó pẹ́ kánrin kése. Iléeṣẹ́ Solar King, àwọn ni wọ́n ń ta ojúlówó solar tó lálòpẹ́, ọ̀kan òjọ̀kan solar bí àwọn solar deep freezer, solar standing fan, solar table fan àti solar street light lónírúurú. Èyí tẹ́ ẹ bá ti fẹ́, òun ni ẹ náwó sí, tẹ́ ẹ sì máa gbé lọlé, ẹ lò ó pẹ́ kánrin kése. Iléeṣẹ́ Solar King, wọ́n tún fi ń tó wa létí wípé solar power bank tí àwọn ènìyàn ti ń béèrè fún, ó ti wà nílẹ̀ o lọ́pọ̀ kú ọ̀yọ̀kú lówó tí kò gún pa. Ìlú Òkè O ní iléeṣẹ́ Solar King ni wọ́n wà. Ẹ máa lọ tààrà sí ẹ̀gbẹ́ Nasfat Hospital ní àdúgbò Kúbe ní ìlú Òkè O ní iléeṣẹ́ Solar King ni wọ́n fi ìdí kalẹ̀ sí. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sọ́dọ̀ wọn: 07062990691, 07062990691. Solar King, iná títàn ó dìrọ̀rùn.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ìjọ Ọlọ́rundá Baptist Church ń pe gbogbo ènìyàn síbi ìsọjí àdúrà lọ́dọọdún tó máa ń wáyé nínú ìjọ Ọlọ́rundá Baptist Church, ìlú Ìgànná. Títí ọdún yìí ni yóò gbéra sọ bẹ̀rẹ̀ látọjọ́ Àìkú, ọjọ́ Sunday, ọjọ́ 26 oṣù kẹrin sí 30 oṣù kẹrin ọdún tí a wà yìí. Ìsọjí náà ni yóò máa gbéra sọ bẹ̀rẹ̀ ní déédéé agogo 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ ní pápá ìjọ Ọlọ́rundá Baptist Church, Òkè Ààfin, ìlú Ìgànná ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àkòrí fún ti ọdún yìí ni "Open Door", ṣíṣí ilẹ̀kùn, tó wà nínú ìwé Revelation, Ìfihàn, orí 3 ẹsẹ̀ 8. Onísọjí náà ni Reverend Samuel Bọ́lájí Ògúnlànà láti inú ìjọ New Zion Baptist Church, ìlú Ṣakí. Olùgbàlejò ní Reverend and Mrs S.O. Ọ̀jẹ́níyì. Ẹ lè darapọ̀ mọ́ ìsọjí náà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook kẹtẹ Ọlọ́rundá Baptist Church. Olùkéde, ìgbìmọ̀ ìrere lábẹ́ alága Deaconess Ọ̀jẹ́yínká Ẹ̀fọ́ náà sọ fún yín pé ẹ wá síbi ìsọjí náà, kájọ gbàdúrà kí gbogbo ilẹ̀kùn àṣeyọrí tó ti tì kó sì bẹ̀rẹ̀ sí di ohun tí yóò máa ṣí.
Alágbára bí àrá ò ẹ̀yà Júdà.
A powerful night, àṣálẹ́ agbára. Ìjọ Christ Gospel Apostolic Church, CGSO Òkèwà àti agbègbè rẹ̀ pé gbogbo èèyàn síbi àṣálẹ́ agbára tó lóṣooṣù eléyìí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù, last Friday of every month. Tóṣù yìí tún ti wọlé dé wẹ́rẹ́ o nínú ìjọ CGSO Òkè Àlàáfíà, agbègbè Lẹ́pẹ́, lẹ́yìn ilé ìtajà Amos, láfihàn Ìṣà Òkè òní yóò ti máa wáyé ní gbogbo ọjọ́ Ẹtì tó bá gbẹ̀yìn oṣù. Agogo 11 ní ètò náà yóò máa gbéra sọ. Ètò tí a pè ní àṣálẹ́ agbára. Àwọn ìránṣẹ́ Ọlọ́run fún ètò náà ni wọ́n yìí: Lady Evangelist Rahim láti ìlú Olúwa, Pastor Adédọ̀yìn láti Joloko, Pastor Adéṣopé láti Ìṣíà, Pastor Makinde láti ìlú Òlérò, Pastor Adéníran láti ìlú Olúwa àti Pastor Akínọlá tí wọ́n ṣe alábòjútó ìjọ CJS Òkè àti agbègbè rẹ̀, àti Apostle AA Ìbòsíọlá tí wọ́n jẹ́ ààrẹ káfọ̀tà fún ìjọ CGSC káàkiri àgbáyé. Wá jẹ́ kájọ gbàdúrà, àdúrà nìkan la lè fi rìn nínú oṣù titun.
Ọlọ́run tó rán mi níṣẹ́ ò ẹ̀yà Júdà.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí lórúkọ Comrade Lateef Adio Weda lóríta Òkè Ìgànná ní a fi ń kí gbogbo ẹgbẹ́ Weda kú àjọ̀dún àná. Ọ̀pọ̀lọpọ̀ ọdún la ó ṣe lókè èèpẹ̀. Bẹ́ẹ̀ ni a kò lè ṣàìkí alága ẹgbẹ́ Weda, Bàbá Adéoyè, akọ̀wé àgbà Ọ̀gágàní àti akọ̀wé kejì Fatai Kájọlà, akí Bàbá Kareem Adéòjò, akí Mr John Ayọ̀dàbọ̀, Johnson Ìdòwú Ọlọ́fin Baraka àti gbogbo ọmọ ẹgbẹ́ lápapọ̀ àti gbogbo ọ̀gá lókè lókè pátápátá.
A kí yín kú ọdún àná. Ẹgbẹ́ wẹ́dà kò ní bàjẹ́ o, lágbára Ọlọ́run, irinṣẹ́ wa ò sì ní dojú ìjà kọ wa. Ẹ ṣeun, àṣeyìí ṣàmọ́dún tọdún tí ń bọ̀, gbogbo wa la ó péjú ṣe o, àmín. Olùkíni Comrade Lateef Adio Wẹ́dà lóríta ló ń kí gbogbo ẹgbẹ́ wípé a kú àjọ̀dún àná o.
Kamsayon ò kó gbá sílé rárá rárá rárá. Kamsayon ò kó gbá sílé. Yàrá ìgbàlejò ń bẹ níbẹ̀ tẹ́títẹ́tí. Yàrá ìgbàlejò ń bẹ níbẹ̀ tẹ́títẹ́tí. Banquet hall ó wà níbẹ̀ sẹpẹ́sẹpẹ́. Banquet hall ó wà níbẹ̀ sẹpẹ́sẹpẹ́. Gbọ̀ngàn níbi a lè ṣètò onírúurú. Gbọ̀ngàn níbi a lè ṣètò onírúurú. Nínú ọgbà hospital Wúrà Ọlá. Nínú ọgbà hospital Wúrà Ọlá. Èyí tá a tún mọ̀ sí kọ́nà Akẹ́. Wúrà Ọlá Hospital Road ní Wúrà Ọlá Hospital Road ní agbègbè Ìṣìyà lókè Èèhò. Agbègbè Ìṣìyà lókè Èèhò. Owó pọ́ọ́kú ní gbogbo rẹ̀ á ná yín. Yes, owó pọ́ọ́kú ní gbogbo rẹ̀ á ná yín. Kamsayon Zion, Kamsayon Zion, Kamsayon Zion, Kamsayon Guest House ó tún wà ní Yuako area àti Àròjẹ lÓgbómọ̀ṣọ́. Fún àlàyé sí, ẹ pè sí nọ́mbà yìí: 07035126404.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ká sún sápá iwájú níbi ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tá à ń tú ní ìpele tá à ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́, tá à ń tàn án bí ìgbà tí adìrẹ tó bá tan erùpẹ̀ ilẹ̀. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi ló ti jáde wá. Ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ìpàdé papọ̀ pẹ̀lú àwọn gómìnà àti àwọn alẹ́nulọ́rọ̀ ṣáájú ètò kòmẹ́sì ọyọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ṣe ìpàdé papọ̀ o pẹ̀lú àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ní ilé ìgbé ààrẹ ní ìlú Àbújá ni bàbá ti ṣe ìpàdé ọ̀hún. Ìwé ìròyìn Punch pẹ̀lú ìwé ìròyìn Daily Post wọ́n jábọ̀ báyìí wípé ìpàdé ọ̀hún ló kó gbogbo àwọn aláṣẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, ló kó wọn sínú nínú gbọ̀ngàn ńlá kan nínú ilé ìgbé ààrẹ ní ìpàdé ọ̀hún ló ti wáyé. Ọ̀kan ọ̀jọ̀kan àwọn gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún. Àwọn tí wọn ò lè wá, wọ́n fi àwọn igbákejì wọn, wọ́n fi ránṣẹ́, tí wọ́n sì ṣe ìpàdé ọ̀hún papọ̀. Lára àwọn gómìnà tó wà níbi ìpàdé ọ̀hún láti rí Gómìnà Babagana Zulum títí ìpínlẹ̀ Borno, àrí Hope Uzodinma títí ìpínlẹ̀ Imo, àrí Gómìnà Alias títí ìpínlẹ̀ Benue, àrí Inuwa Yahaya títí ìpínlẹ̀ Gombe, Bíọ́dún Oyèbámijí títí ìpínlẹ̀ Èkìtì, Peter Mbah títí ìpínlẹ̀ Enugu àti AbdulRahman AbdulRazaq títí ìpínlẹ̀ Kwara àti ọ̀kan ọ̀jọ̀kan àwọn igbákejì gómìnà tí wọn ò lè péjúpésẹ̀ síbi ìpàdé ọ̀hún. Wọ́n sọ̀rọ̀ ọ̀hún papọ̀. Ìwé ìròyìn Punch ó jábọ̀ rẹ̀, ẹ lọ́mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn tó wà lọ́wọ́ tèmi yìí, nínú ìwé ìròyìn Daily Post ní ìròyìn yìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti buwọ́ lu owó kan tó tó ₦353 million fún ìgbáradì ṣáájú ẹ̀kún omi eléyìí tí wọ́n ti sọ síwájú ọdún 2026. Ìjọba ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì fún àsìkò òjò ọdún 2026, tí wọ́n sì ti buwọ́ lu owó kan tó tó ₦353 million fún àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì àti láti fi ra àwọn irinṣẹ́ fún ìṣẹ̀lẹ̀ pàjáwìrì. Ẹni tí í ṣe akọ̀wé ìjọba fún ìpínlẹ̀ Jigawa lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pàjáwìrì, Alhaji Hanafi Yakubu, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nígbà tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún ṣáájú ìgbáradì fún àsìkò òjò. Níbẹ̀ ló ti sọ wípé àwọn irinṣẹ́ eléyìí tí wọ́n buwọ́lù wọ́n ní lára rẹ̀ ni wọ́n ti rí ọkọ̀ ojú omi eléyìí tó tó bí 20. Wọ́n ní àwọn nǹkan tí wọ́n fi ń dòòlà ẹ̀mí àwọn ènìyàn nígbà tí ẹ̀kún omi bá ṣẹlẹ̀ láwọn àdúgbò náà wà lára àwọn nǹkan tí wọ́n rà, tí wọ́n sì sọ wípé wọ́n ti ń gbìyànjú láti jẹ́ kí wọ́n ṣe gbogbo àwọn nǹkan kó bàa lè rọ àwọn ènìyàn lọ́rùn. Yakubu ló sọ wípé Ṣáájú ìkìlọ̀ tí àjọ tó ń rí sí ojú ọjọ́ tí wọ́n ti ṣe síwájú o wípé àwọn ìjọba ìbílẹ̀ 11 ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n ní ó ṣeé ṣe o kí ẹ̀kún omi kó gba gbogbo ẹ̀. Wọ́n ní eléyìí ló fà á tí ìjọba ìpínlẹ̀ Jigawa tí àwọn náà fi ń gbáradì, tí wọ́n sì ti buwọ́ lu owó tó tó ₦353 million láti fi ṣe àwọn yìí, láti fi ra àwọn irinṣẹ́ àti láti fi gbáradì ṣáájú àsìkò eléyìí tí wọ́n ti pìyàmọ́ síwájú ọ̀hún. Yakubu òun ló sọ wípé àwọn ìjọba ìbílẹ̀ 11 ló wà lábẹ́ ewu eléyìí tí wọ́n ti sọ síwájú báyìí. Wọ́n ní ṣùgbọ́n àtòkèrè báyìí lọ́lójú jíjìn tí mú ẹkún rẹ̀ sùn ni àwọn fi ọ̀rọ̀ ọ̀hún ṣe o, táwọn sì ti bẹ̀rẹ̀ sí gbégbésẹ̀ lójúnà láti lè jẹ́ kí tí kinní ọ̀hún bá tiẹ̀ ṣẹlẹ̀ gan, káwọn lè tètè dènà ẹ̀ kó má bàa kó ẹ̀mí àti kó má bàa fi àwọn nǹkan ní ṣòfò lọ́pọ̀. Ìpínlẹ̀ Jigawa ni wọ́n ti buwọ́ lu tó tó 353 million ṣáájú ẹ̀kún omi eléyìí tí wọ́n ti pèyàmọ́ fún ìpínlẹ̀ ọ̀hún láti lè ṣe àbójútó àti láti lè dènà ẹ̀kún omi ọ̀hún. Ẹ̀yin méjì rẹ̀ lọ sínú ìwé ìròyìn Daily Post kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá. Kọ́lọ́run kó gbà wá níbi ìlàkàkà láti jẹ́ èèyàn láyé, ká má bàa gba ìbẹ̀rọ ọ̀run alákejì o. Arákùnrin kan rèé tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èyí tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní àwọn aláṣẹ àti àwọn olùdarí fásitì náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tí wọ́n sì kéde sí ìgboro ayé pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí arákùnrin kan èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Oreolúwa Emmanuel Adéwọlé, tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó wà ní ìpele kẹrin tó ń kọ́ nípa ètò ìlera. Nínú ìdánwò ni wọ́n ti sọ wípé arákùnrin náà ni ó ti ṣe pẹ̀kínpẹ̀kí ọlọ́jọ́ rẹ̀ o. Gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ní fásitì náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ṣàlàyé wípé ó ń sọ wípé àyà ń dùn òun, ó ní àyà ń dùn òun. Alukoro fún fásitì ọ̀hún, Abíọ́dún Ọlánrewájú, òun ló fi àtẹ̀jáde náà síta ní orúkọ fásitì ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oríṣiríṣi àwọn nǹkan tí kò dára èyí tí ó ṣẹlẹ̀ sí arákùnrin ọ̀hún pẹ̀lú bí ó sì sọ wípé àyà ń dùn òun. Wọ́n sọ wípé wọ́n mú lọ sí ibi tí wọ́n ó ti ṣe ìtọ́jú rẹ̀ ní inú fásitì ọ̀hún, ṣùgbọ́n ẹlẹ́kọ̀ọ́rùn padà polówó tí ó sì padà jọlọ́run nípè. Ọ̀gá àgbà fásitì náà, ọ̀jọ̀gbọ́n Bámirẹ́, ó ṣàlàyé tó sì bá àwọn mọ̀lẹ́bí àti gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yòókù, ó bá wọn kẹ́dùn. Kọ́lọ́run kó foríjì í, kó sì má jẹ́ kí ìṣẹ̀lẹ̀ làlórí kó ṣẹlẹ̀ sí wa. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn eléyìí wà, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé àwọn fìjìláńtẹ́ ni wọ́n na agùnbánirọ̀ kan dójú ikú ní ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí agùnbánirọ̀ eléyìí tó ń sin ìrúlẹ̀ bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Benue tí orúkọ rẹ̀ ń jẹ́ Ben Agri ni wọ́n sọ wípé ó mà ti ekú láti ọwọ́ àwọn fìjìláńtẹ́ tó wà ní ìjọba ìbílẹ̀ Burúkú ní agbègbè ọ̀hún. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, wọ́n ní àwọn fìjìláńtẹ́ ọ̀hún ni wọ́n jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ wọn kiri lóru, tí wọ́n sì mú ọmọdé ọ̀hún, tí wọ́n sì nà án dé ojú ikú. Gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn ní àná Ọjọ́bọ̀ Thursday, ẹni tí í ṣe alága fún ìjọba ìbílẹ̀ Burúkú, Raymond Anondrakura, ní ó sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ wípé ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Àìkú. Wọ́n ní níbi nǹkan bíi aago 11 alẹ́ sí aago 12 òru. Gẹ́gẹ́ bí alága náà ṣe sọ, ó ní ìròyìn tẹ̀ òun létí ní àárọ̀ ọjọ́ Ajé Monde níbi aago 4 àárọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ ọ̀hún, tí wọ́n sì sọ wípé láti bí àwọn nǹkan tí wọ́n sọ, wọ́n ní ọmọ ọ̀hún ló wà lára, ló jẹ́ afurasí lára àwọn tí wọ́n jí ọ̀kadà tí wọ́n já gbà lọ́wọ́ ẹnìkan. Wọ́n ní ṣùgbọ́n ọmọ ọ̀hún kó tó wí tẹnu ẹ̀ tán o, bóyá wọ́n dóhùn mọ̀ àbọ̀ bóyá òun ni àbóhùn kọ́, wọ́n ní wọ́n mọ̀ tí kó lílù bọ́ ọmọ ọ̀hún débi pé wọn ò tiẹ̀ fún ọmọ náà láyè láti sọ òtítọ́ àbí láti wí nǹkan kan lẹ́nu rẹ̀ títí tí ẹ̀mí fi bọ́ lára ọmọ náà. Wọ́n ní wọ́n nà á dé kómà gẹ́gẹ́ bí ìròyìn ṣe kọ síbí, tí wọ́n sì sọ pé bí ẹ bá rí ipò tí ọmọ òun wà nígbà tí wọ́n fi gbé dé ilé ìwòsàn, Ọmọ náà ó ti jẹ́ Ọlọ́run pè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn afurasí ọ̀hún ní ọwọ́ ti bà tí wọ́n sì ti fà wọ́n lọ sí iléeṣẹ́ ọlọ́pàá fún iṣẹ́ ìwádìí síwájú sí i. Wọ́n ní òkú ọmọ àgùnbánirọ̀ ọ̀hún, wọ́n ní ẹ wò ó, wọ́n ti gbé sílé ìgbókùpamọ́ sí báyìí, tó sì jẹ́ wípé gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ṣe sọ̀rọ̀, wọ́n ní iṣẹ́ ìwádìí ó ti lọ lórí ẹ̀ báyìí. Ẹ̀wẹ̀, ẹni tí ṣàlùkòrò fún àjọ NYSC, Ìyáàfin Veronica Oguche, ló wá sọ fún àwọn oníròyìn wípé ọmọ ọ̀hún, wọ́n ní kò ń ṣe àgùnbánirọ̀ eléyìí tó ń ṣiṣẹ́ tí ó sì rúlẹ̀ bàbá rẹ̀ ní ìpínlẹ̀ Benue yìí, tí wọ́n sì fi kún wípé ẹ wò ó, kò sí lára wọn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní gbogbo akitiyan láti lè pé àwọn tí tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, DSP Wundemi Edet, wọ́n ní kò lọ ò títí di àsìkò tí à ń jábọ̀ ìròyìn yìí. Ẹ̀yìn fẹ́ ṣèrè lọ sínú ìwé ìròyìn Punch kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ọ̀hún náà lèmi náà ti mú rí ìròyìn yìí kí n mú wá ní pápápá o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti fi gbòòrò òfin gbé arákùnrin kan ní ìpínlẹ̀ Akwa Ibom pẹ̀lú agbárí ènìyàn ní ọwọ́ rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé ọ̀kan-ò-jọ̀kan àwọn nǹkan ìdágbẹ́ bíi ìbọn àti àwọn nǹkan míì bíi àdá ni wọ́n bá lọ́dọ̀ arákùnrin ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Akwa Ibom ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti mú ògbóòkú ajínigbé kan o, tó tún jẹ́ èyí tó máa ń da omi àlàáfíà ìlú rú, èyí tí gbogbo àwọn ènìyàn ń pè ní Mbogi Michael, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, tí orúkọ rẹ̀ míì tún jẹ́ Mbogi Boy, ní abúlé kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ìkòtíàká ni wọ́n ní wọ́n ti mú o ní ìjọba ìbílẹ̀ Mkpat Enek ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe ń jábọ̀ rẹ̀, ìwé ìròyìn ọ̀hún ó tẹ̀síwájú wípé láti ẹnu alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, DSP Timfon John, ó ṣàlàyé lánàá òde yìí wípé ní kété tí wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin náà pẹ̀lú bí àwọn ènìyàn ṣe ta wọ́n lólobó ni wọ́n bá agbárí ènìyàn ní ọwọ́ ní ibi àyè tí wọ́n ti fi páńpẹ́ ọba mú yìí, tí wọ́n sì tún bá oríṣiríṣi àwọn nǹkan míì èyí tí kò dára tí wọ́n ká mọ́ ọ lọ́wọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ni ó ti sọ wípé wọ́n ti taari rẹ̀ lọ sí ààyè tó dára tí yóò ti máa tẹ̀síwájú nínú ìgbẹ́jọ́ rẹ̀ àti tí yóò fi jólàǹbà pa ní iwájú òfin. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde o, ẹ lọ mú kẹsìrí ẹ̀ níbẹ̀.
Jágbe súnmọ́ àwọn aráalé torí pé.
Ní báyìí, a ti ṣí ojú òpó kalẹ̀ láti jẹ́ kí ẹ̀yin ènìyàn wa kí ẹ bá wa pẹ̀kẹ́ lù ú ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn èyí tí a ti kà sí yín létí, ẹ bá wa dá sí lọ́nà tí ó bá òfin mu. 07047700064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí, 07047700064. Ẹ̀ló, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ipò ní bàjẹ́ o.
Àmín o, bọ̀dá Wálé.
Ọ̀pọ̀lá jíwá o.
Yes, sir.
Àdúpẹ́.
Wálé Ọmọlúwa sí láti Ají Kingdom lókè o.
Ẹ káàárọ̀ sà.
Inú ìròyìn tẹ ẹ kà, a gbọ́ pé ààrẹ tún fẹ́ yá, a tún fẹ́ yá owó ńláńlá kan.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ti táwọn onígbìmọ̀ asòfin tó kí ló dé tó jẹ́ pé owó yá yìí ni la mú lọ́wọ́ báyìí? Ààrẹ wa, à ń gbọ́ ó yà wá lẹ́nu. Kò yẹ ká yá gbèsè lẹ́dàá àwọn ọmọ tá àti ìbí. Kí ló dé? Ẹ yọ subsidy, ọ̀rọ̀ ogun tó tún ṣe pẹ̀lú ọ̀rọ̀ elépo dé, ẹ̀ tún rówó lérí eléyìí náà. Akérò wa tún tẹ́tọ́ jẹ́ pàǹtí ń yáwó yáwó, wọ́n yáwó rẹ̀ fi ṣe ọ̀nà tí gbó lé ní ọ̀nà tí wà lókè òsì gẹ̀ẹ́nẹ́ lẹ́kọ̀ọ́ lẹ́ ṣe pọ́ parí ẹ̀. Àwọn owó yá ìtógẹ́ o, ẹ má jẹ́ àyíyá gbèsè lẹ́dàá àwọn ọmọ wa o. Àdúgbò tẹ̀sí tó ń sọ pé nípa ẹnìkan bẹ́ẹ̀, ó yà wá lẹ́nu o. Kọ́lọ́n kó máa ṣàánú wa o, eré ò ní pa wá o. Wálé ọmọlúwa sí látàkì Kingdom lókè o.
Ẹ ṣé o. 07047700064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 07047700064 ní ẹ fi bá wa dá sí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín?
Ẹ káàárọ̀ o, Abẹ́rẹ́ kéré Adébìtẹ́.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ ní ṣèròyìn ká o. Aláàjì Babátúndé Oníkọ̀ọ́ni o.
Àmín Ọlọ́run. Ẹ káàárọ̀. Aláàjì.
Lórí ọ̀rọ̀ tó kejì mi kan sọ nísìnyí lórí yáwó yáwó yẹn. Owó tí wọ́n ń yá yìí jẹ náà nísìnyí, ètò ààbò dúró. Ọ̀nà ẹ̀jẹ̀ náà wá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ò ṣe. Iná ọ̀tẹ̀
Kí la wá ń yáwó ọ̀hún náà fún? Wọ́n dákun torí Ọlọ́run kí wọ́n rántí wípé ọjọ́ kan ń bọ̀ tí gbogbo wọn kó lórí ilẹ̀ ayé yìí. Tí kálukú bá sì ṣe náà ní ọkà. Àwọn tó dàbí ẹni pé wọ́n ti ṣèjọba yìí síwájú bíi bàbá Awólọ́wọ̀, wọn ò ṣe é báyìí. Ẹ dẹ́kun torí Ọlọ́run, ìgbà wa kalẹ̀ ẹ̀yin ọmọ ọ̀jọ̀gbọ́n ààrẹ àrọ́ Ọlọ́run ó jọ pẹ́ńbẹ́ o. Ṣàṣeyọrí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ìwọ ò ní jù bẹ́ẹ̀ lọ. Ilé iṣẹ́ sípò nígbàjẹ́ o.
Àmín, ẹ ṣeun bàbá. 070477064, 070477064. Ẹ kú ojúmọ́ o.
Hello, Abẹ́rẹ́kẹ́rẹ́.
Hello, ẹ káàárọ̀ o.
Ìtura Olúwa ọmọdé nìyí.
Ẹ kú ojúmọ́.
Àlejò lówó láti ìlú Òwúrẹ́lé.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ erin tó pa ọmọ kan yẹn. Ọlọ́run Elédùmarè yóò kún máa dáàbò bò wá.
Àmín.
Òótọ́ ni nǹkan yẹn ṣẹlẹ̀ níjọba àbílẹ̀ ìwájọ́ wà ní Ọ̀yọ́ State ní lóòótọ́ lágbègbè mẹ́yìn. Ìṣẹ̀lẹ̀ yẹn ó sì lágbára tó yẹ pé kódà ó ti da omi tútù sí àwọn èèyàn lọ́kàn gidi. Ọlọ́run Elédùmarè yóò máa ṣaláàbò wa o. Èyí tó sì kejì rẹ̀ ní ti ààrẹ wa tí wọ́n láwọn fẹ́ yáwó. Owó tó fẹ́ yá, yíyá owó yẹn kò ní ìtumọ̀ sí mi rárá o. Ìdí tí òfin ní ìtumọ̀ sí mi ni pé wọ́n ní àwa là ń tẹ owó wa fúnra wa ní Nàìjíríà. Ó sì wá jẹ́ pé à ń yá owó, ìtumọ̀ yẹn ní òye mi. Tó bá jẹ́ pé àwọn òṣìṣẹ́ tí ń tẹ owó jáde ní wọn pọ̀, wọ́n gba òṣìṣẹ́ tí wọ́n tẹ owó tó pọ̀. Owó yíyá yẹn ò ní ìtumọ̀ sí mi. Nàìjíríà ò ní bàjẹ́ o, máa ń ṣàlà.
Mo gbọ́ láwọn process tó máa tẹ̀lé náà kan tó ló máa
Ọgbọ́n ọmọ nǹkan tó pa mí lẹ́rìn ni tó bá jẹ́ pé àwọn òṣìṣẹ́ tí wọ́n ń tẹ owó ni wọn ò pọ̀,
Wọ́n gbà sí.
Kí wọ́n gba àwọn òṣìṣẹ́ tí ó máa tẹ owó sí, Kí wọ́n tẹ̀ máa tẹ̀ àbí?
Ẹ gba àwọn òṣìṣẹ́ tí wọ́n tẹ owó. Wọ́n máa tẹ owó.
Ó ti dáa. Ah, hello.
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò, Ọlọ́run ní bàjẹ́ o.
Àmín o.
Iléeṣẹ́ tí kò ní jóná o.
Àmín Ọlọ́run.
Orúkọ tèmi ní àfíìsì àti àtúnṣe láti òkè sílẹ̀ láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Àti ààrẹ wa nípa ọ̀rọ̀ à ń yáwó, à ń yáwó. Ẹni fà yáwó yóò ti pọ̀ jù. Gbogbo owó tí wọ́n yá àárín ìkẹ́ ló fi ń ṣe ní ti ń lu ànílẹ̀ kò sómi gbogbo ọ̀dá káàrọ̀ ṣẹ̀ náwó o. Wọ́n ti náà tó fẹ́ lọ sí tó Ọlọ́run rẹ̀ náwó ọlọ́jì Nàìjíríà ọ̀dà ẹni erin tó fàyẹ̀ tó káwọn ìjọba kó bá bójú tó. Ọlọ́run jẹ́ kí ẹni ọpa wá o. God bless Nigeria. Orúkọ sí àbíkà tó lè sáré tó sílẹ̀.
Ẹ ṣeun. Lójú òpó ayélujára, alábẹ́lú Suliat kò fowórọlá wọn kí wa láàárọ̀. Amos Adébáre, àwọn náà wọn ti kí wa. Samuel Ọlábísí wọn kí wa láàárọ̀ yìí. Alákà Saheed wọn kí wa ní ojú òpó ayélujára. Ẹ̀lú, ẹ kójú, ẹ káàárọ̀ sà.
Adé owó Muftahu láti sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn.
Ìṣẹ́yìn ò ní jóná lágbára Ọlọ́run.
Àmín o.
Nípa owó tí wọ́n ní àná fẹ́ yá, èmi ò rí ohun tó burú ní kéèyàn yáwó. Ṣùgbọ́n ká mọ ohun tí wọ́n fi ṣe. Ní ọ̀nà tí wọ́n sì ní wọ́n fi ṣe yìí láti Sókótó sí Bàdágìrì, á ti ń pariwo ọ̀nà yìí ti pẹ́. Àǹfààní ni ó sì jẹ́ fún wa ní Ọ̀yọ́ State lọ́dọ̀ àìpẹ́ ẹ̀sẹ̀tẹ̀lẹ̀ lókè ògùn wa yìí. Tí ààrẹ bá gbé owó, tí wọ́n bá yá owó, tí wọ́n bá ta kí wọ́n tọ̀, ká mọ ohun tí wọ́n fowó ṣe ni. Ọlọ́run ní délé iṣẹ́ yóò jóná o.
Àmín o. 070477064. Raji Isiaq wọ́n ní good morning, ẹ káàárọ̀ o. Salami Balikis Ọmọkùnmi, ẹ kú ojúmọ́. Yusuf Ọlátúndé, ẹ̀yin náà ẹ káàárọ̀ láàárọ̀ yìí. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, hello, ẹ ti wá ń bẹ́, orúkọ yín o. 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 070477064 lẹ́ẹ̀fì bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀ o.
Ẹ yí rédíò yín sílẹ̀ tàbí kẹ́ ẹ pa tàbí kẹ́ ẹ kúrò níbẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Rafi Ọmọtọ́ṣọ láti Ìgànnà nígbà.
Láti ìlú wo sà?
Láti ìlú Ìgànnà.
Ẹ gbóhùn sókè tẹ́lẹ̀ ni. Ọ̀yà, à ń gbọ́ yín báyìí sà.
Ọ̀pẹ̀ tí ń gbọ́ mi ní báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí, ọba ń kún fàdúrà. Ìgbà táàrẹ̀ ti débẹ̀, owó yíyá, owó yíyá yìí náà ni. Kò wá sí nǹkan kan tó ṣe, kò sí ná, kò sómi, ètò ààbò sí. Ọlọ́run gbà lórílẹ̀‐èdè yìí o.
Àmín o. Ẹ ṣé o láti ìlú Ìgànná. Ká gbé ìpè ẹyọ kan sí. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí ìròyìn tí a ti kà sí yín létí.
Hello. Ìtìsàyẹn Rónkẹ́, wọ́n ní wẹ́ẹ̀dàn, àwa náà ń kíyàn o. Wàsíù Ọlálékan, wọ́n ní ẹ káàárọ̀ o. Ọládélé Oyèlékè, wọ́n ní ẹ kú ojúmọ́, kí ẹ ṣé o. 070477064 ní ojú òpó tẹ́ fi dá sí. Hello, ẹ káàárọ̀, ìpè yín náà lágbè kẹ́yìn.
Hello.
Hello, ẹ bá gbóhùn sókè díẹ̀ o, ẹ kú ojúmọ́.
Ẹ káàárọ̀, àkó ojúmọ́.
Ẹ bá wa ṣe pápápá o.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí, Ọlọ́run ọba wa ra.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ mi ni Bàṣírù Adébáyọ̀ láti ìlú Ìgànnà.
À ń gbọ́ yín sà.
Ọlọ́run kó bá wa rọ ààrẹ wa lọ́kàn pẹ̀lú owó yíyá yíyá yìí o. Ọlọ́mọdé á jẹ gbèsè pé àwọn ọmọ káàkiri bí o. Ọlọ́run ó wà pẹ̀lú wa o.
Àmín o, àmín o, ẹ ṣeun o, ẹ ṣe o. Iṣẹ́ a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, kábòmílà díẹ̀ ní kékeré. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Olówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé ń gbọ́. Ìròyìn àti àṣà àwọn sábà wá gbà fún tó bá jẹ́ tí ká ṣètò tó màmá mọ́gbọ́n dání. Àjẹwọlé sọ fún ọ, Ipò ẹ̀fẹ̀ sálà wà gbà. Àjẹwọlé sọ fún ọ, Ipò ẹ̀fẹ̀ sálà wà gbà. Ẹ bá fẹ́ polówó, Ipò ẹ̀fẹ̀ sálà wà gbà. Ẹ bá fẹ́ polówó ọjà sí Ipò ẹ̀fẹ̀ sí. Ẹ bá sì gé kápá àbò wọn. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Polówó ọjà kọjá ẹ̀yà kíákíá o. Ipò ẹ̀fẹ̀ mùsàlẹ̀ tó táyé gbọ́. Ìròyìn àti àṣà àwọn sálà wá gbà fún ọba jẹ́ kí kàtúnṣe tó. Àjẹwọlé sọ fún ọ, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Àjẹwọlé sọ fún ọ, Ipò ẹ̀fẹ̀ sálà wá gbà. Ẹ bá fẹ́ polówó ọjà sí ẹ bá sì jẹ́ ká pa àbò wọn.
Ẹ káàbọ̀ padà níbi tí a ti rọra bomila díẹ̀ ní kékeré. Abala tá a wà yìí, abala fìjìláńtẹ́ ni. Ọ̀rọ̀ nípa ètò ààbò òun ni à ń sọ ní abala yìí. À ń kí yín, bẹ́ẹ̀ ni à ń rọ̀ yín wípé ẹ jẹ́ a jọ sọ̀rọ̀ nípa ètò ààbò èyí tí ó ṣe kókó, èyí tó lọ lórí ẹ̀rọ agbàgbé láti gba àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wa lámọ̀ràn bí iṣẹ́ wọn bí ó ṣe dúró déédéé tí ètò ààbò tí ó fi fẹsẹ̀ rinlẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́, ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa sọ̀rọ̀ nípa ètò ààbò. Hello. Ẹ yí rédíò yín sílẹ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ o.
A kú iṣẹ́ àní tẹnugbó bí ọwọ́.
Àmín àṣẹ o.
Abẹ́rẹ́ kéré, mo kí yín o.
Ẹ kú ojúmọ́.
Ìṣúra Olúwa.
Ẹ ṣeun.
Àbọ̀ Ọlọ́run dájú.
Àmín o.
Ìyá sálẹ̀ láti pàpó.
Ẹ káàárọ̀.
Ẹ wọ́n ní sọ àtẹnumọ́ òun jóná. A rọ àwọn tó jẹ́ àwọn olórí ilé ládùúgbò ládùúgbò, àwọn baálé baálẹ̀, àwọn ọba, a rọ̀ wọ́n pọ́n bọ́ wa mójútó ààbò nínú ìlú. Táwọn tí ń bẹ lókè ọba ti ẹ̀rẹ́ tí wa wá fúnra wa, ká rántí ara wa, ká ṣe ààbò fúnra wa. Àwọn ọdẹ lágbà ni, àwa fúnra wa lá máa ṣọ́ra wa ni. Bóyá káwọn kan bá ṣe díẹ̀, káwọn kan ó tún kú wọlé, ká máa dáwó. Mo fi rọ gbogbo àwọn atajára ìlú náà. Èyí tó bá yẹ ká dáwó tí wọ́n bá pè fowó, ẹ jẹ́ ká da. Èèlò la fẹ́ dá tí ó tó nǹkan ta ní? Gbogbo ẹran tí wọ́n ń kó lọ yìí ó níye tó jẹ́. Wọn ò dáwọ́ dúró, wọn ò sinmi. Ọlọ́run ó ṣàánú wa o. Ẹ kú ètò.
Ṣé wá ti padà rí ẹran yín tí wọ́n jí gbé?
Rí ẹran tí wọ́n á ti kó lọ, bóyá ó ti wà lẹ́kọ̀ọ́. Bóyá Ìbàdàn ni wọ́n rò lọ, àmọ́ bí wọ́n rò gbà o.
Bàbá kò sì ti wà nínú ìsasùn ọbẹ̀.
Wọ́n ta wọ́n tẹ̀ ti yanjú rẹ̀. Ẹ mọ̀ yé pé kò sí iye tó lè gbé tọ́tajà tí ọ̀tá.
Ọ̀dà, Ọlọ́run ó fi Ọlọ́run ó fòfò rẹ̀ mí.
Àmì ọjà rẹ̀.
Ẹ ṣé o màmá. 070477064. Ẹ jẹ́ ká hùwà tó dára, ká mọ́ jẹ́ jàgùdà, nítorí pé tí àṣírí bá tú yóò padà lẹ́yìn. Tẹ́yà àkàrà bá tú epo, wọ́n wà ní àṣelágbájá òun ní ń jà wá lólè ládùúgbò. Ẹ jẹ́ ká wá ṣẹ́ṣe, ká sì máa fi ìbẹ́ lọ́rùn ká fi kún iṣẹ́ tí a bá ń ṣe, ká yé rìn gbèrègbèrè káàkiri àdúgbò, torí pé ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń bẹ̀ níṣẹ́. Ẹ jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ tá a bá ń ṣe lọ́lọ́run ń fi ìbùkún sí. Kì í ṣe pé bí sí ọ̀hún bá ṣe pọ̀ tó, ṣùgbọ́n iṣẹ́ tá a bá yàn láàyò la máa gbàdúrà sí, Ọlọ́run sì bá wa fi ìbùkún sí. Ká má máa fi torí pé a gbádùn, ká má máa fi ṣe Ẹ ká má máa fi dà àwọn kan láàmú.
Wọ́n máa fi dá ẹnìkan láàmú.
Ẹ ló ẹ kú ojúmọ́ o. Ẹ káàárọ̀ o, à ń gbọ́ yín. Hello. 070477064 ní ojú òpó tí ẹ fi bá wa dá sí. 070477064 ní ojú òpó. Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ o bàbá.
Yes sir.
Yóò dáa fún yín gidigidi o.
Àmín Ọlọ́run.
Èmi rọ ìjọba àpapọ̀.
Bàbá olóyìnbó kọ́ yìí ni.
Ọ̀nà ọjà àgbẹ̀ sí Adó Àwáyé tó lọ sí Èkó. Tẹ́ ẹ bá ti kọjá sọ́mi lọ́kẹ́kẹ́ ojú odò sọ́mẹ́lì nígbàjẹ́ lọ. Táyà tí wọ́n kú kó síbẹ̀ ni ó lé ní 20. Kì í ṣe pé alága kọ̀ọ̀kan, alága fàdìrẹ̀ local government chairman wọn púpọ̀. Irú àwọn Fatai Buhari ó ń ṣàìn àtàrẹ wa àkókò kò ní bọ̀ yìí, ẹlòmíì tí ò dé eré àbí rí ó má lọ ní accident. Nàìjíríà ò ní bàjẹ́ o.
Bàbá olóyìnbó, ẹ má tí ì lọ o.
Yóò yọrí sí rere o.
Àmín bàbá.
Ẹ sà.
Ṣé iná wà ní ìlú Adó Àwáyè?
Ah, iná wà ń bẹ̀, iná wà ń sọ́mẹ̀lì, wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ dáná.
Torí báwo ni Adó Àwáyè ṣe ń ṣe tí iná fi wà o?
Ah, ẹ lọ bá Adélábù.
Mo wá sí ìlú Adó Àwáyè ní ọjọ́ Ìṣẹ́gun.
Tó resign, ẹ lọ bá àwọn náà ti sọ fún.
Ọjọ́ Ìṣẹ́gun.
Ẹ mọ̀ sọ fún yín fúnra wa la nígbà òpó wọ́n bíi 27, 28, fúnra wa ní community àwa la gbé yẹ igbá rẹ o àti.
Ọ̀dà ọ̀dà bàbá, ọ̀dà bàbá.
Bàbá ṣáà sọ fún wa pé báwa náà bá ní ìdùnnú ká mójútó ọ̀rọ̀ ara wa.
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun? Mo lọ, mo wà ní ìlú Adó Àwáyè, mo wá rí iná. Ah, mo kọ́kọ́ ṣe bí iná sólà ni. A tún dé ilé kejì, ilé kẹta, ilé kẹrin, lọ́sàn-án gangan wọ́n tanná kalẹ̀. Mo wá wo, ojú mi sì ń ṣẹ́jú, ojú mi sì ń tàn wàìwàì.
Nígbà wa náà lọ tó rà dáàfin, kábíyèsí bá ń pé iná ò ń ṣe problem fáwọn ní Adó Àwáyé.
Èmi náà dáàfin kábíyèsí.
Mo ní, àá, kí lóye àwọn Adó Àwáyé wa fi sorí táwọn ò fi sorí?
Kò yé mi o. Àwọn tá a jọ lọ, mò ń bi wọ́n pé, ah, iná ni wọ́n ní iná ni, bó làwọn Adó Àwáyé ṣe ń lò náà o.
Tí kábíyèsí Aládò tìlú Adó Àwáyé tí wọ́n bá ti yọjú sí wa níkànnì wa lọ́sẹ̀ táwọn Wọ́n bá ti yọjú sí wa, á béèrè lọ́wọ́ wọn pé kábíyèsí, bò lẹ ṣe ṣe tí ní Adó Àwáyé tá a ní, bóyá kí bàbá wa kábíyèsí Òjò tìlú Òkè o kọ́ jọ fọwọ́ wẹwọ́.
Wọ́n ń bọ̀ wá. iná fi dúró Káwọn náà lè gbé irú ìgbésẹ̀ tí kábíyèsí Aládó gbé, kí kábíyèsí Òǹjò káwọn náà gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀.
Àwọn ọmọ tí wọ́n bí láti bí oṣù 2 nísìnyí, wọn ò mú dáná mọ́.
Àní ìǹtí ẹ̀ kọ́kọ́ fẹ́ dáná mọ́ yàtọ̀ mọ́ sẹ́ ń bí àwọn tó ṣé iná ni àbí kí ni mọ́ wà ń ṣẹ́jú pàkópàkó báyìí pé ojú mi máa ń ṣẹ́.
Ẹ̀yin NEPA, àkúkú gbọ́ nǹkan kan lórí ẹ̀ mọ́, àwa ti gbà fọ́lọ́run.
Àgbà fọlọ́run. Ẹ ló ẹ kú ojúmọ́ o.
Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Àfún ètò kò ní bàjẹ́ o.
Àmín o.
Orúkọ tèmi ni Mufta Adébáyọ̀ láti ilé akẹ́kọ̀ọ́ lọ́yọ̀ Aláàfin.
À ń bọ̀ yín sà.
Àpò ètò ọ̀rọ̀ náà kì í sọ̀dọ̀ yín bẹ̀ nìkan. Bó ṣe rí lọ́yọ̀ọ́ náà nu, ìgbà míì lọ́yọ̀ọ́ nílùú ní bòmí ní sáìdì bòmí oṣù 3 ni mọ́tòrò náà. Tó lóun fẹ́ ṣe gọ́fìnà Ọ̀yọ́ State. Ẹni wọ́n fún lápọ̀tmẹ́ǹtì iná.
Ẹ má sọ̀rọ̀ ìbàjẹ́ o, ẹ má sọ̀rọ̀ ìbàjẹ́ o, ẹ má sọ̀rọ̀ ìbàjẹ́ o.
Àṣẹ má sọ̀rọ̀ lórí rédíò.
Tó.
Táwọn pé wà tó ń kálukú bá wù náà ni wọ́n fi sọ̀rọ̀ rẹ̀.
Àsọ̀rọ̀ ọ̀bàjẹ́.
Ó dà.
Ọlọ́run ó kún wa o.
Àmín o.
Ìgbọ́dọ̀ yín bẹ́ẹ̀ nìkan o, bẹ́ẹ̀ ní gbogbo Ọ̀yọ́ náà.
Tó.
Oṣù 3 ni wọ́n fojú kan náà ń bò mí.
Ó ti dáa. Ó ti yé wa.
Àwa tiẹ̀ Kọmíṣọ̀n náà ti wà rí ni. Ọlọ́run má jẹ́ àfojú rí náà ká tún mọ́ rí mú.
Ah, tó o bá ń gbọ́ nígbà kan ni wọ́n máa ń sọ pé Ọlọ́run ní fi kinní kan fúláṣì rẹ o.
Ah, Wọ́n flash wa o.
Wọ́n máa ń fi fúláṣì o. Fúláṣì ní báyìí o.
Flash ni wọ́n flash wa, kéèyàn kàn rí iná kó sì tàn yẹn.
Ó ti kó ní ọ̀rọ̀ yìí gan ló ṣe mọ́ ìlú Adó Àwáyé lára.
Ọ̀rọ̀ wo?
Mọ̀ṣẹ́gi lẹ́ẹ̀kanná wáyé ináṣẹ́ wà yọ.
Ọ̀tẹ̀ yẹn.
Ọ̀tẹ̀ yẹn ni gbogbo ẹ̀ wà mọ́lẹ̀ yànyànyànyànyàn. Adó Àwáyé.
Ẹ̀yin tó ń foyin gẹ̀kọ́ lọ́dọ̀ tí yín o.
Ọlọ́run gbọ́ ẹ̀lú, ẹ̀ kú ojúmọ́ o.
Ẹ kú ojúmọ́ sá, ẹ káàárọ̀ sá o.
Àdúpẹ́, ẹ káàárọ̀ o.
Ọjọ́ kéré.
Ẹ káàárọ̀.
Ọlọ́run tó bá gbà fún yín jù báyìí lọ.
Àmín Ọlọ́run.
Àfa sàfà tèmi jèrè látàdé àwáyé.
Àwọn ará Adónù.
Ẹ káàbọ̀.
Àwọn tí ò já nínú.
Lórí ọ̀rọ̀ ọ̀nà tí ẹ ń sọ ni, àbí ilé ìbò ṣe rí náà nìyẹn. Àbẹ́yẹ tèmi kàn fẹ́ fi kún ni pé ẹ dákun, ẹ bá àtẹ̀jọba lórí school, primary school àti ń bẹ ládùn àwáyé, early primary school. Ìdọ̀tí tí wọ́n ń ṣe síbẹ̀ débi pé kọ́nà má jẹ́ kí kọ́nọ́rà kó gbé àwọn ọmọ lóko.
Kí ni wọ́n ń ṣe síbẹ̀?
Wọ́n bá àyà sí school ni o.
Kí ni wọ́n ń ṣe síbẹ̀? Sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Wọ́n ń da ilẹ̀ síbẹ̀, wọ́n ń yàgbẹ́ síbẹ̀.
Ẹ sọ Ọ̀rọ̀ tẹ́ ń sọ níye lórí àsìfẹ́ kẹ́ ẹ farabalẹ̀ sọ, ẹ má sọ èyí tí ó ta ko orí afẹ́fẹ́.
Wọ́n ṣègbọ̀nsẹ̀.
Ṣe ti gbọ́? À ń gbọ́ yín báyìí.
Tọ́, ní
Ẹ sọ pé ìgbọ̀nsẹ̀ lẹ́ pè é.
Wọ́n ń ṣègbọ̀nsẹ̀ síbẹ̀, wọ́n dẹ̀ tún da ìdọ̀tí síbẹ̀ dé pé agbára àwa tá à ń bẹ ládùúgbò kọ̀ọ̀ká wọn.
Àdúgbò wo ni ilé ẹ̀kọ́ yẹn wà?
Ní early primary school ní Adó Àwáyé, ní Àjẹgúnlẹ̀, ní sáìdì Àjẹgúnlẹ̀, ní tẹ́ ẹ bá ti ń bọ̀ alátòkè o. Ìyẹn tẹ́ bá ti kọjá ilé èkó ni ìyàrá tó yà lápá òsì láti fẹ́ lọ jáde sí ọ̀nà sẹ́yìn yẹn. Ibẹ̀ ni fásitì yẹn wà, òun ní school tó tóbi jù tó jẹ́ pé ọmọ tó wà wà ń bẹ̀ tó dẹ̀ bọ́ sí àárín ìlú. Abẹ́ tí ìjọba wa bá ya yájú sí náà tó ní kí ni.
Bàbá.
Àwọn lẹ́tà lọ sí ìjọba àbílẹ̀.
Bàbá.
Tó ọ̀dà wa lóhùn tẹ́lẹ̀.
Bàbá, ẹja ṣe báyìí. Baálẹ̀ wo tàbí olóyè wo ló wà ní àdúgbò òun? Ẹ kọ́kọ́ lọ fi tó olóyè òun létí.
Ẹ ṣe sà, a ti lọ sí local government tó jẹ́ ọ̀tún aládó tí ń bẹ ní àdúgbò òní, a ti lọ bá wọn náà, táwọn náà ti ṣìgbésẹ̀ lórí ẹ̀. A ti lọ sọ́dọ̀ kábíyèsí aládó náà, àmọ́ ọ̀rọ̀ ìjọba ló yí kàn báyìí. Kíjọba àti lẹ́tà tá a kọ lọ sọ́dọ̀ ìjọba ni wọ́n ti bá a ṣiṣẹ́ lórí ẹ̀. Bóyá àwọn civil defence ni wọ́n fún wa ní o, báwọn àmọ̀tẹ́kùn ni wọ́n bá mójútó àárín ni. Bí ìkẹ̀kẹ́ ti ní ìjọba bá gbé wá síbẹ̀ tí wọ́n bá kọ́ síbẹ̀ tó fi kò ní ààyè ìdọ̀tí.
Ó dáa, ọ̀rọ̀ lẹ ti sọ yìí, ọ̀rọ̀ náà ni àwọn ènìyàn wa ní ìlú Adó Àwáyé wọ́n ti gbọ́ yìí. Mo mọ̀ wípé wọ́n ń gbọ́ wa dáadáa ní ìlú Adó Àwáyé, torí pé gbogbo àwọn ibi tí a lọ ní ọjọ́ Ìṣẹ́gun, à ń gbọ́ ìkànnì wa níbí tó fi mọ́ ààfin kábíyèsí. Ní báyìí, ọ̀rọ̀ náà ni ẹ̀yin ènìyàn wa lẹ ti gbọ́ yìí o. Ẹ jẹ́ àṣewé àgbéjẹ́ mọ́wọ́.
Gbogbo ẹni tí ń dàdọ̀tí síbẹ̀, ilé ẹ̀kọ́ la pè é, kò jẹ́ kó jẹ́ ibi tí ẹ̀gbin tí wọ́n máa da ẹ̀gbin sí. Ẹ dákun, ayé wo ní dẹ̀gbin o. Ní lórí ọ̀rọ̀ Badagry tá à ń sọ lẹ́ẹ̀kan náà ń ta kàmọ́nú ìròyìn, ẹnìkan wá fi tó mi létí, ara àwọn bàbá wa ní agbègbè wa, mi ò ní dárúkọ wọn, wọ́n wá fi tó wa létí pé ní Ìwájọwà lánàá, wọ́n ní lóòótọ́ ni ọ̀nà Badagry sí Sokoto yẹn, wọ́n ní wọ́n fẹ́ ṣe lóòótọ́, pé kódà búdòsà mẹ́rin ni wọ́n gbé wá sí ìjọba àbílẹ̀ Ìwájọwà lánàá, wípé kódà àwọn tó jẹ́ òyìnbó, àwọn white, wọ́n ní wọ́n tẹ̀lé wọn, wípé wọ́n sì wà ní Ìwájọwà gan as at yesterday lánàá. Ẹ̀yẹn ni pé wọ́n ń ṣiṣẹ́ lóòótọ́. Bó bá sì rí bẹ́ẹ̀, ìgbáyégbádùn gbogbo wa náà ni yóò jẹ́. Kọ́lọ́hún kó ràn wọ́n lọ́wọ́ o.
Àmín o. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Matthew Pius látọrí tatara olè.
Ẹ kú ojúmọ́ o.
Ọ̀rẹ́ kú ètò.
Àdúpẹ́ sà.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ yìí, mo ti sọ rí, ṣùgbọ́n àwọn èèyàn wa wọn èyí sábà kọbi ara sí nǹkan tí ó ràn wá lọ́wọ́. Mo dá lórí àwọn tó máa ń kó kánópì lọ síbi òde ìnáwó yẹn. Àwọn orin kan bẹ tó máa ń kàn mọ́lẹ̀, wọ́n máa ń tẹ́ kánópì yẹn. Irin yẹn páńpẹ́ ikú ni. Àìmọye àwọn èèyàn tí irin yẹn sọ di aláàbọ̀ ara nílùú wa lókè wọ́n bí. A sì pariwo títí tí màá yẹn. Tí nǹkan tí ń bá mọ, torí mo mọ̀ pé wọ́n ń ṣẹgbẹ́.
Tí bá mọ alága wọn ni ìbátan dídí darúkọ wọn nínú rédíò bíbá yìí, wọ́n bá lè sọ ọ́nù pàdé wọn. Nígbà kan tí kinní yẹn kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n máa ń so aṣọ pupa mọ́ irin yẹn tó fi jẹ́ pé tí yẹn bá ń bọ̀ yóò sì mọ̀ pé
Àwọn èèyàn mọ̀ yìí pé irin bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹni irin wà tó àwọn ẹlòmíín ń bẹ, àwọn ké àwọn nǹkan lẹ́rìí dòdò yẹn ni wọ́n máa ń fi sínú ẹ̀ sódà ló fi tó tẹ́ bá tiẹ̀ fẹsẹ̀ gbà kò ní lè ṣe léṣe. Tọ́ ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ bí ìnáwó tẹ́ bá lọ sẹ́ẹ̀rì pé irin yẹn kàn fẹ́ẹ́ pẹ̀lú tí ẹ bá wọlé dáadáa, àìmọye àwọn èèyàn tẹ́jà àwọn ìnáwó gan tẹ́ kí wọ́n sì náwó lọ́wọ́ ni wọ́n sì kú lọ́wọ́ wọn dá láàbọ̀ ara lónìí. Tó àwa ń fi àsìkò yìí bẹ̀ wọ́n. Àwọn tó dá kínní ilẹ̀ ó ní bí wọ́n ṣe ń ṣe ńgbà yẹn tí ṣe ń dùn tí ṣe ń ṣe dáadáa. Àwọn ti àsìkò yìí irin tó ń kàn mọ́lẹ̀ ìfọ́n jọ demarcation tó jẹ́ ìpẹ́ aṣọ pupa tó ń fi sí yẹn, kò sẹ́ni tó ra aṣọ pupa tó ní mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀. Ìtọ́kùn dàbí rẹ̀ ní tọ̀nà kára ó lè wà yìí lọ sí Lérò àti ọ̀nà tó yà ń kára lọ sí Kùnátò lọ́hùn. Ìjọba ìbílẹ̀ Kájọlà lábẹ́ olùdarí Honorable Mugati, ẹjọ́ à ń tí ń pariwo tipẹ́ ẹ̀bọ̀ àìsàn yìí ojú ló pẹ́ dé yìí. Ọ̀nà Fúnátò yẹn sìn ó ti gbà lọ́wọ́ ọlọ́kọ̀, ó ti fẹ́ gbà lọ́wọ́ ọlọ́kadà. Ẹjọ́ tó ń Ọlọ́run ẹ̀ bá wa dé o, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Ẹ ṣé o, Mr. Matthew Pius. Ọ̀rọ̀ yìí tá a bá sọ yìí pé kò kàn wá, ká má sọ pé ó kàn wá o. Àwa olóde ìnáwó, àwa tí à ń fi tẹ́ǹtì tá à ń fi rẹ́ǹtì, ẹ jẹ́ ká ro títí àwọn tí wọ́n gbéṣẹ́ fún wa. Kí ló ná wa kẹ́ ẹ ra aṣọ pupa ọ̀pá bíi mélòó kan tẹ́ ẹ bá ti lóde ìnáwó, kẹ́ ẹ so mọ́ ibi tí ẹ kànrin mọ́? Èmi náà máa ń rí àwọn irin yìí o tí n bá lọ sí òde ìnáwó. Púpọ̀ rẹ̀ ni wọn kì í sọ aṣọ mọ́. Mr. Matthew Pius, wọn ò parọ́ rárá. Púpọ̀ rẹ̀ ni wọn kì í sọ aṣọ mọ́. Àwọn kan, àwọn kọ̀ọ̀kan wọ́n máa ń sọ aṣọ mọ́ o, ṣùgbọ́n púpọ̀ ni wọn kì í sọ aṣọ mọ́. Àwọn irin yìí ó sì máa ń pọ̀ tí wọ́n máa ń fi mú tẹ́ǹtì yẹn tí wọ́n ó ta yípo báyìí. Ẹ jẹ́ á mọ̀ wípé tá a bá kó bá ẹlòmíì, ó léwu o, kò sì dára tó fún ìgbáyégbádùn ọmọnìyàn àti àyíká wa. Tí wọ́n bá ti àwa ta nírú tẹ́ǹtì báyìí, ká ra aṣọ pupa ọ̀pá bíi mélòó kan, tá a bá ti ní òde, ká so ó mọ́ ibi àwọn irin yìí. Àwọn èèyàn ò lè mọ̀ wípé aṣọ pupa yóò tètè jẹ́ kí èèyàn ó rí òun, èèyàn ó tètè mọ̀ pé nǹkan kan ń bẹ níbi tí wọ́n sọ Tí wọ́n sọ aṣọ pupa mọ́ yìí, wọ́n lè tètè ṣàkíyèsí rẹ̀.
Danger tẹ̀ láṣọ pupa yẹn.
Ṣe ti gbọ́? Ẹ dákun, ẹ dákun, a fi ìyọ́nú Ọlọ́run a fi bẹ̀ yín. Ẹ dákun, ẹ dákun, ẹ já ṣe bẹ́ẹ̀, ká aṣọ pupa bí ọ̀pá mélòó kan tá a bá ti ní òde tí a fẹ́ ta irú tẹ́ǹtì báwọn. Ṣe ti gbọ́? Ẹ dákun. Hello, hello, ẹ ti wà ń bẹ́, orúkọ yín o. Hello, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 070477064 ní ojú òpó. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ wọn.
Ẹ káàárọ̀ sà o.
Àdúpẹ́ o.
Abdulrasheed Agenda láti àdúgbò àgọ́ Ọlọ́run sàrẹ̀ kí n sábì. Ẹ kú sẹ́.
Yes, sir.
Àdúpẹ́.
Àkókò àdúgbò àmúlágbá Ọlọ́run sí ìbàjẹ́ òní sí ìbàjẹ́ mẹ́.
Àmín.
Wọ́n gbàgbé pé ẹni tó fẹ́ lọ gba ó ní POS àbí ìtàn fẹ́ pé aṣáájú tó bá ṣe pé báńkì náà nígbà lọ kálukú, ẹ dákun, bóyá ká mọ wọlé láti lọ gba owó tó bá jẹ́ pé bí ọ̀pọ̀ owó. Ìjọba yọ ni pé ní àìpẹ́ yìí, ọjọ́ mi lójú, ẹni yẹn lọ gba owó ní POS. Ẹni yẹn kan wá wà ń bẹ, ẹni yẹn wá tírèsì ẹni yẹn láti ibi tó ti lọ gba owó títí ẹni yẹn fi wọlé. Ẹni yẹn fi lọ sílé ìwẹ̀ tó lọ ń wẹ̀, àsìkò tó lọ sílé ìwẹ̀ báyìí, ìgbà yẹn lẹni ẹsẹ̀ wọnú ni ẹ̀tọ́ fẹ́ lọ jí owó yẹn. Ṣùgbọ́n fún ìyàlẹ́nu Ọlọ́run sáfàrà nípa
Ọlọ́run mú.
Pálábá rẹ̀ ségi.
Ọlọ́run mú Bẹ́ẹ̀ ni.
Òkété rẹ̀ bórú.
Mo máa fi pe gbogbo àwọn táwa ní sákèsí, ẹ dákun tó lọ lọ́hùn, tí a bá ti lọ gba owó, ẹ̀jẹ̀ àmọ́ bá ti mọ̀ sí tí òfin ní jẹ́ pé owó tó máa tó pọ̀yìn máa mọ̀ sí. Tàbí kó ṣe pé àwọn ní POS, ẹni tó bá fẹ́ gbó lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká mọ wọlé torí tó ẹni bá tó bá ti gba owó ẹ̀ tán, kó sì pààrọ̀ mọ́ ká sì ló sọ pẹ̀lú kan tá à ń ṣe. Torí ló jẹ́ pé náà tó ń sẹ́yìn gẹ́ wọ́n lè mọ fáwọn ẹlòmíì ní information pẹ̀lú báyìí wá gba nǹkan báyìí. Ẹ dákun tó lọ́run ká bẹ̀rù Ọlọ́run sábà máa ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní tàwa láàmú.
Ẹ ṣé o, Mr. Agenda láti ìlú Ṣakí, ẹ ṣé o. Ọ̀rọ̀ ìṣítí lélẹ́yìí, ká mẹ́sẹ̀ gbé, ká kíyèsí o, ká kíyèsí o. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ẹ kú ètò.
Àdúpẹ́, Ọlọ́run ló ń ṣètò.
Kò ní bàjẹ́ o.
Àmín Ọlọ́run.
Orúkọ mi ni Àsìkò láti Ọ̀gbọ̀rọ̀.
Láti ìlú Ọ̀gbọ̀rọ̀, à ń gbọ́ yín sà.
Ẹ dákun, ìgbéró gómìnà wa.
Ẹ yí rédíò yín yẹn sílẹ̀ dáadáa, ẹ yí sílẹ̀ dáadáa.
Ó ṣèlérí fún wa nínú Ọ̀gbọ̀rọ̀ wípé òun ó ṣe ọ̀nà àgbọ̀nlẹ̀ tí Ọ̀gbọ̀rọ̀ sọ́nà àgbọ̀nlẹ̀ wọ́n bá wa ṣe. Kọ́dà tó mú àdéhùn ṣe o. Nítorí wípé ọ̀nà yìí kẹ́rẹ́ náà ló yẹ ní gbàgbẹ́ wọlé.
Tí ọba ti ọ̀nà yìí, àgbogbo ìjọba rẹ̀ ó dàbí pé kò sí kankan lọ́dọ̀ wa ni o. Gbọ́dọ̀ bá bá wa ṣe ọ̀nà yìí, ìgbàgbé rẹ̀ àbẹ́ kó dàkún kó mú àdéhùn ṣẹ. Àdéhùn ṣe pàtàkì. Ọ̀nà ọ̀gbọ̀rọ̀ sí àkọlẹ̀ kọ́ bá wa sí o. Ọlọ́run ó jẹ́ ọ̀sọ̀ láyọ̀. Ọ̀dàbọ̀ àsìkò láti ọ̀gbọ̀rọ̀.
Ẹ ṣé o láti ìlú Ọ̀gbọ̀rọ̀. 070477064 ní ojú òpó. Ọ̀rọ̀ nípa ètò ààbò ló jẹ wá lógún ní abala tá a wà yìí. Nítorí ẹ̀ náà la fi pe abala yìí ní abala ojúlalá kan fi sọ́rí fìjìláńtẹ́. Ẹ jẹ́ ká wà ní ojúlalá kan fi sọ́rí láyìíká wa, lágbègbè wa. Tá a bá rí àwọn ènìyàn tí wọn kì í ṣe ará àdúgbò wa, tí wọn kì í ṣe ará àgbègbè wa, tí wọ́n ń rìn lọ, tí wọ́n ń rìn bọ̀, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, ẹ jẹ́ á fura o. Irú wọn, wọ́n ń ṣe àmì ni o. Irú wọn àmì ni wọ́n o. Irú wọn, wọ́n ń wọlé ni o. Kódà gan pẹ̀lú.
Èèyàn gbọ́dọ̀ fura láwọn àsìkò tá a wà yìí. Béèyàn ò bá ṣọ́ra,
ó léwu.
Ó léwu.
Torí pé pánsá ò fura, pánsá já síná o. Àjà ò fura, àjà jìn o. Bónílé ò bá fura, olè ó kó o. Kò dìgbà tí ìṣẹ̀lẹ̀ làlúrí bá ṣẹlẹ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Abẹ́rẹ́ kí Adébìtẹ́.
Ẹ káàárọ̀.
Ìtumọ̀ olúwa ọmọ Adéníjẹ kú iṣẹ́ ara ànúgbà ní kí láṣẹ o.
Oríyọmí.
Oríyọmí ló ń sọ̀rọ̀ láti rí ilé.
Yes.
Èyí tí mo fẹ́ dá sí ní fìgìláńtì ni mo rọ àwọn ọdẹ wa, àwọn fìgìláńtì tó kọ́ máa ṣèwádìí nǹkan kan kó tó kọ́ máa na irú eléyìí tó ṣẹlẹ̀ ní ìwé ìtẹ̀ka yẹn, kó tó máa nà ẹ́ pẹ́ mi máa bọ́ nínú ẹ̀. Ogun tó máa kóra wọn sí wàhálà tó ní tìmọ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣiṣẹ́ tán, tó bá ṣiṣẹ́ dáadáa, wọ́n má tún fi nǹkan mi bàjẹ́. Wọ́n má jìnnà máa nà ẹ́ nínú àpé mo ṣe ewé ìtàn ṣẹ̀ kù díẹ̀ káàtó máa rọ̀ gba àwọn fìgìláńtì wa aláàbò wa. Ọlọ́run jẹ́ kí wọ́n máa ṣàṣeyọrí, kò ní bàjẹ́ o. Iléeṣẹ́ yóò sì ní jóná o, ẹ̀ ní dààmú o. Ẹ láti pẹ́ láti jìnnà ọ̀la láhàólà ọ̀la.
Kò wá tẹ̀.
Ẹ ṣé o, Mr. Oríyọmí.
Ẹ jẹ́ tó máa fi eléyìí sọ fún gbogbo wa pé gbogbo àtà bá fẹ́ ra ice block water Tí ẹ fẹ́, ọjọ́ Tuesday ni wọ́n ó gbé wá o.
Búlọ́ọ̀kù.
₦1,000 ni kẹ́ wá fi orúkọ sílẹ̀. Kò ṣe pé
Èyí ₦1,000 ó tó báwo ná? Ṣàpèjúwe rẹ̀.
Bọ̀kù ni.
Ó tó nẹpa nẹpa nẹpa.
Àwọn gígùn bọ̀kù yẹn ni àwọn tó ti rà ní last week wọ́n rí.
Tó jẹ́ pé látàárọ̀ tí wọ́n bá gbé sínú
kò ní yọ. Torí eléyìí tí wọ́n gbé wá láti aago 7 tí wọ́n ti gbé kúrò ní ìlú Ìlọrin tí wọ́n fi dé bí táwọn èèyàn fi ń rà, kódà omi ò kúrò lára rẹ̀ tó sì fi di alẹ́. Àwọn tó rà tí wọ́n lò ní alẹ́ tó fi àìsí Kò yọ.
Kò yọ́.
Bí wọ́n ṣe sọ, ẹ mọ̀ téèyàn bá fọ sínú nǹkan yóò yàtọ̀, yóò yọ.
Yóò tètè yọ,
Ṣùgbọ́n nǹkan tí wọ́n gbé kalẹ̀ kò sí nǹkan kan tí ó ṣe é. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ice block water, ₦1,000 náà ni kí ẹ rí mi. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ kí wọ́n wá ta ọjà nílùú yín, ẹ pè mí náà kí ẹ sọ ọjà yẹn.
Bóyá lẹ́yìn ìgbà tí ètò yìí bá ń parí lọ, ó pe ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ̀, àwọn tí ó bá rà á. Irú àwa tí à ń ta nǹkan ẹlẹ́rìn dòdò púpọ̀ òun kò nílò ká rẹ̀ yọ̀ kan ká máa fọ́. Tá a bá ti ra bíi márùn-ún tá a gbé sí inú àwọn nǹkan ẹlẹ́rìn dòdò wa, ẹ rò pé yóò tutù bí ọjọ́ 5 ni tàbí bí ọ̀sẹ̀ kan kó tó di pé yóò tún di ọjọ́ ìṣẹ́gun kejì, yóò sì máa tutù lọ. 070477064 ní ojú òpó, 070477064 ní ojú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. 070 ìpẹ́ ọ̀kan náà lágbèsè. Ẹ ló ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ ti wà ń bẹ̀, orúkọ yín?
Yes, yẹn náà ti gànà.
Kí lẹ pé orúkọ yín?
Èsìkẹ́ láti gànà.
Ọ̀yá, ìbá wa ṣe pápápá. Wọ́n kàn fẹ́ darúkọ wọn.
Ó sì ní ẹnìkan náà tó wá lọ́jọ́ Tuesday yẹn tí ẹlẹ́yìn fẹ́ blọ́ọ̀kù. Mi ò tí ì rí kẹ́ pè mí ò, mo ti fún yín nọ́mbà yín, Bàbá Glory lóríta. Mi ò tí ì rẹ́rọ̀ bánisọ, mi ò tí ì rí kẹ́ pè mí kẹ́ san owó iye tí ẹ fẹ́. Tí ẹ bá sọ, mi ò lè mọ iye tí ẹ fẹ́ o.
Àwọn tí wọ́n bá sì fẹ́ blọ́ọ̀kù kọ́lékọ́ o, blọ́ọ̀kù ice block tí ẹ bá fẹ́, ẹ san owó kalẹ̀. Bóyá ẹ fẹ́ márùn-ún nísìnyí, tẹ́ bá tẹ̀ sanwó mẹ́ta, wọ́n á ti mọ̀ wípé òtítọ́ ẹni kan ṣe tẹ́ fẹ́ ra nǹkan lóòótọ́. Kì í ṣe pé ẹ fẹnu sọ pé ẹ rà á, kò síbẹ̀ o. Ó ṣeé ṣe kẹ́ fẹnu sọ̀rọ̀, tẹ́ ẹ bá fowó sọ̀rọ̀ kẹ́ ẹ má rí o. Pé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ rẹ fún àwọn tó bá fẹ́ ra blọ́ọ̀kù.
Fún ẹ̀yin tẹ́ fẹ́ ra block tàbí ẹ̀yin tí ẹ fẹ́ kí wọ́n wá ta ọjà ní àdúgbò yín, nílùú yín, tó bá jẹ́ pé òkè àbí ìṣẹ̀mí àbí wéré òkè àbí ìlàjì òkè ni ẹ̀yin sì súnmọ́ lu òkè o, ṣùgbọ́n ìtọ́nà yín jì tẹ́ fẹ́ kí wọ́n wá tajà ń bẹ̀, ẹ pè sórí 0813917 9401. Ẹ má flash mi o, ẹ dákun. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ ní nǹkan tó wà reasonable, ẹ má wulẹ̀ try láti pè lórí.
Àwọn ọmọ kéékèèké.
Ẹ dákun.
Ẹ má pè lóru o. Títí ilẹ̀ fi mọ́ lónìí, wọ́n sá ń pè mí ni. Àwọn ọmọ kéékèèké, Ọlọ́run gbọ́, kódà àwọn ò jẹ́ ń sùn. Ọlọ́run.
Ó jẹ tẹ́tẹ́ ní sọ́ba ti rí
Wọn ò jẹ́ ń sùn. Tí n bá ti gbé báyìí, yóò bá kọ́ tiẹ̀.
Wọ́n bá ti rí fóònù ya wọn báyìí, problem dé. 070 08139179401 lójú òpó mi, 08139179401. Gbogbo ẹ̀ tẹ́ wá fẹ́ wá ra block yẹn, ó wá pẹ́ jù ọ̀sán Sunday, ẹ ti gbọ́dọ̀ book ẹ̀ kalẹ̀, kẹ́ ti sọ orúkọ yín àti nǹkan tí ẹ fẹ́ rà àti iye tí ẹ rà. Ó pẹ́ jù aago 2 ọ̀sán Sunday, òun náà ni màá gba owó dà kó tó di wípé a fi ṣọwọ́ sí àwọn tí ó gbé wá ní ọjọ́ Ìṣẹ́gun. Ẹ ṣeun.
Ká tún fi léyìí kún, àwọn tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀, bóyá àwọn ò fẹ́ wá, ebi WhatsApp number náà nù.
Ẹ WhatsApp number náà Gbogbo yín tẹ flash, ẹ má flash mi, ẹ dákun o.
Ẹ lè tẹ owó kẹ́ sì forúkọ yín sí. Ẹ kàn send receipt, ẹ send ẹ̀ sí pé èmi ni mo san owó báyìí o, iye báyìí ni mo fẹ́ o.
Tẹ bá sì ti ń sanwó, ẹ máa fi charges sí o tẹ bá fẹ́ rà o. Ẹ dákun.
Tó.
Ẹ jọ̀ọ́.
Ó ti dáa tó, ká mọ fi léyìí ṣèlọ náà ló kù.
Ó dáa, ká máa fi eléyìí ṣèlọ lórí ètò Àjímúná fún ti àárọ̀ tòní. Ó ní ẹ ṣe wọn lọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ náà, ẹ kú àìbínú, gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín, tá a sì sọ fún yín pé we love you so much and there is nothing you can do about it. Títí tí ìgbà míì tí a tún jọ pàdé lórí ètò Àjímúná láàárọ̀ la, èmi ọmọ ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílò ẹ̀rọ sọ pé kó ta ni lọ́rẹ̀ẹ́ nítorí ẹ̀ lẹ́mí ìtúró olúwa ọmọ Adéníjì ṣe fi àsìkò yìí dágbére fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Bó ṣe jẹ́ náà lẹ gbọ́ òun, ẹ̀yin ènìyàn wa, a kí yín tẹ́ darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí láti aago 7 dé aago 8:30 àbí aago 8 ó kọjá ìṣẹ́jú 35 báyìí. Adúpẹ́ o. Ẹ jẹ́ àjọ pàdé lórí ètò Ọ̀dẹ́npẹ̀tù láago 6:30 sí aago 7:30 lálẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò má ṣàì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di àṣálẹ́, ó dìgbà.
SIP 89.1 FM.
Ògún òní bá wà jẹ́, dákun ẹ̀sà ní àṣẹ, dákun ẹ̀sà. Ògún bá wà rẹ́ o, máma bá wà ajá o. Bá wà rẹ́.
Àtótó àrèrè gbogbo ẹlẹ́gbẹ́ ọdẹ, gbogbo olólùfẹ́ ètò Ọdẹ́ńpitú o. Ètò yín, ètò wa, ètò Ọdẹ́ńpitú, àkókò àti ọjọ́ tẹ́ máa gbọ́ ètò náà ti yí padà báyìí. Aago 6:30 ìrọ̀lẹ́ sí aago 7:30 alẹ́ lẹ́ẹ̀láǹfààní láti máa gbọ́ ètò Ọdẹ́ńpitú ní gbogbo ọjọ́ Friday. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ ọdẹ láti ọ̀nà jíjìn, ẹ lè wá sórí ètò Ọdẹ́ńpitú. Babaládé, ìyálọ́jà, ẹ wá polówó ọjà yín lórí ètò Ọdẹ́ńpitú, kẹta kẹjèrè kẹfẹrẹ jẹ̀kọ́. Aago 6:30 sí aago 7:30 ní gbogbo ọjọ́ Friday lẹ́láǹfààní láti máa gbọ́ ètò Ọdẹ́ńpẹ̀tú báyìí. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò Ọdẹ́ńpẹ̀tú, ẹ̀ ló sórí nọ́mbà yìí: 08120777956.
Ẹ̀rọ àwọn mọ̀ ń ta o. Ẹ̀rọ àwọn mọ̀ ń ta o.
Wọ́n ní wọ́n pè ní bàbá àrọ́ tàbí ṣùgbọ́n ńlá rẹ̀ mọ́ ẹ̀. Iléeṣẹ́ Skynet Poultry Services tẹ̀tí mọ̀ tẹ́lẹ̀ náà ni o. Nínú kátà òpèlè kí ojúlówó adìẹ abẹ́sẹ̀ yàkàtà bí igi rọ́kọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ta broilers lọ́lọ́kan òjọ̀kan. Bí ẹ̀yin bá sì ń fẹ́ ṣe onírúurú ayẹyẹ, yálà live tàbí dress chicken lẹ́yìn fẹ́ fi ṣàwọn èèyàn yín lálejò, tí ayẹyẹ yóò fi dùn ní tòmí àlàbà. Tó bá sì jẹ́ èyí tá a ti gé ní fọ̀ngbẹ̀fọ̀ngbẹ̀ ní kílò kéékèèké. Gbogbo ẹ̀ ló wà lẹ́jẹ̀wọ́n nílé iṣẹ́ Skynet Poultry Services. Kò sígbà tẹ́ débẹ̀ tẹ́ rí o. Bákan náà tún ní ilé iṣẹ́ alálùbáríkà kan. Noble.